Ajé. Ajé, ajé. Ajé.
Bọ̀bọ̀, láì ṣe generator àbí? Ah. Bọ̀bọ̀, yóò dẹ̀ jìnnà àti sùn látòrò. Mo ti mí sẹ́.
Kí ni?
Ó ṣiṣẹ́ yìí náà. Nǹkan tá à ń ṣe látòrò yìí tó ṣe ọ̀tọ̀ nù.
Ah, láì ṣe Fáṣọlá sí mo gbàṣẹ ròlù wo wákìlá. Jọ ẹ, gbogbo iṣẹ́ tí mo ṣe kò tó. Oh my God. Ṣé gbogbo ìgbà tí mo ṣiṣẹ́ yẹn, eléyìí tí mo ṣe kò tó ẹ?
Àná tí ló pè ní torí yẹn gan kódà bó ṣe nǹkan kan ni. Ó ṣe wàá ṣe.
Mi ò ṣe yẹn kan. Ah, mo ti ní problem, mo ti ní problem. Ẹ wo ẹ, mo dẹ̀ fẹ́ sùn. Ṣé gbogbo nǹkan tí mo ṣe nígbà tá à ń ṣe, mi ṣe kankan?
Ìyẹn ti lọ ojú àṣẹ mi.
E don go. Ẹ wo àmà piano ọdún kan ọkàn ní gíràn tó ti yẹ, tó ti yẹ bí mo ṣe wà yìí. Gbogbo ẹ jọ ní hòtẹ́ẹ̀lì tá a wà yìí gangan tó gbé mi wá, bóyá kí n wọ́n ló gbé mi ló sọ gan tó ló hòtẹ́ẹ̀lì ọ̀dọ̀ ẹ̀ la wà. Nígbà tá a wà mí, mo ṣe wá kan wá kan wá kan wá kan wá kan. Ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Wàkílà mò ń jẹ wáṣẹ́ yìí. Tó bá lè wáṣẹ́ yìí, ta ló tún fẹ́ wà?
Wákìlá.
Nǹkan tó ṣe yẹn kò tó mi jàre. Ah, Tó mi.
Wákìlá. Wákìlá. Wíwá. Mo fẹ́ sùn. Tí ìyá mi bá jí mi, máa gbé wọn sí pé èmi ò lè eléyìí ìwọ̀nba tí mo ti ṣe ó ti tó. Ah, láìsẹ̀ ẹ́ńjìnì mọ́tò ọfẹ́ lomi pa ni. Irú orí burúkú ewu làbúrò ṣiṣẹ́ wọ náìtì kí n mọ àbí má fọwọ́ kàn mí. Ah, kí ni?
Ṣé kí n fún ẹ lórí ni? Bí n ṣe.
Dọ́gì.
Irọ́, kí n sá bàbá.
Ẹ sọ̀rọ̀ pórí bọ́tì kìíní mi ti ń ta mí bí àfẹnugbá ìpàpàpàpàpà olùsí ṣe nígbà tó jẹ pẹpẹ súpù sọ yẹ kó gbẹnu síbi kìíní ó ń ta mí tí mo fi sùn bó tó wá ó ní kó ṣe pàpàpàpàpàpà wéré o tó bá wá máa tọ̀ sí ẹ lẹ́nu.
Bọ̀bọ̀, wàá ṣe léyìí ni o.
Èwo?
Wàá ṣe ni o. Ah, báwo ló ṣe máa fi dídòwe ilé tó yẹ pé àmútọ̀run wà ni? Ẹ́ ah, wọ́n ṣàwá.
Ẹ ló ẹ ló ẹ ló, ah, ní sùúrù jáde.
Máa ṣe fúnra mi bóyá kí n dẹ̀
Small doctor gan ti sọ pé kí lọ sí body wash tó ti yọ. Mi ì fẹ́ lọ sí body wash ni torí pé àmì babu, I live in the zoo. So ti yẹ, I have come from the zoo. Eléyìí tí mo ṣe yẹn ò ti tó ẹ. Ó dà pọ̀ lórí burúkú.
Mo bóyá mo wà lókè.
P Hotel and Suites Limited. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o. Ṣọ́kò òjèpo, ẹ káàbọ̀ o. Ilé ìtura Jalopi Hotel rèé. Àpàjẹ́ tọ̀mọ̀jú hòtẹ́ẹ̀lì wa, duvet wa ó dúró rè, bẹ́ẹ̀dì wa ó dúró, àwọn accommodation wa gan dúró rè dáadáa. Jalopi Hotel ní ẹwà. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ilé ìtura Jalopi Hotel and Suites Limited owó lẹ́wà yìí ó. Ẹ bá wà hòtẹ́ẹ̀lì Jalopi Hotel and Suites. Ẹ wo bí ṣe bẹ́ẹ̀ ti rí àti tún iṣẹ́ wọn kankan nú ẹ̀ àti wọ́n taste là ń ṣe o. Taste ká lè taste ẹyẹ èèyàn gidi, ká lè wọ̀ pé ohun tó dáa, owó ló pa owó rẹ̀. Wọ́n lẹ táàsì mi báyìí, èkó yìí báyìí, Jalopi Hotel and Suites ibẹ̀lẹ̀ wà yìí. You are highly welcome.
Jimmy, o sọ pé ibà máa wà pa fún wa ṣá.
Ẹ̀kọ́ tó ṣe ni pé ìròyìn tó àmójúbà bọ̀, àmójúbà tárí náà, ó ti fẹ́ fara pẹ́ nǹkan tí à ń expect.
Correct.
Ó wà pàbàjẹ́. Ẹ wá gbọ́, ṣé ẹ rí ilé ìtura wa yìí? Lóòótọ́ aṣọ ọkọ̀ náà, ẹ wò búlọ̀kù rè, táìsì rè, ẹ wọ́n ń kan òfin kan lọ́wọ́. Ṣé ẹ rí ẹ̀sìn rẹ̀ wá dá o? Tẹ́ bá wọ ní ìtírí wa, ah, ìtírí wa kákákáká, tẹ́ bá fẹ́ bọ́ tí wa báyìí, búlọ̀kù rẹ̀ máa bù. Ṣé ẹ rí duvet wa? Duvet wa báyìí pàápàá ní.
Iná yà kì í lọ 24 hours làwọn láìkì tí wa.
Àpanamọ́jú.
Ẹ sure.
Iná kẹ́ àwọn àti pé 360 là ń lò.
Baby mi ti wà ń kàn.
Baby, I need to sleep. Oh my God.
Ọmọ alákọ̀wé, ọmọ tí wọ́n lọ fi polówó kírímù. Ẹ reception rè, reception rè, ẹ lè dé reception kí wọ́n máa kọ́ra o. Wàhálà wọn pọ̀ lóòótọ́ o. Wọ́n lè béèrè kí kọ́ máa pariwo kí ìdà kí ìdà. Ẹ̀yẹ ṣáàdúró pẹ̀lú wọn kí sì wá weekend o. Gbogbo wa tá a wà bíbá yìí, gbogbo wa sickness ni wa. Ẹ lè ní kẹ́ ẹ bá wa ṣe Indomie kọ́ fún fried rice, ẹ máa lẹ́bẹ̀ẹ́ ṣùgbọ́n bàtà yahoo ni. Jalopi Hotel and Suites Limited, you are really welcome. Kele ọ ti gùn pa, ó ti gbọ́jà. Baby, I want to sleep. Hey, hey, hey.
Jalopi, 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 jalopi la balẹ̀ sí o. Àìrọ̀ kọ́ bàbá ẹ lómìíràn rí o. Lánìí kò sóko tó tó ti bàbá ẹni o. Ọmọ mẹ́wàá ń lọ láyé. Àní mẹ́wàá ń lọ dúníyàn. Wàkìlá, wàkìlá o, wàkìlá, wàkìlá o, wàkìlá, wàkìlá o, ẹ wàkìlá o. Jalopi, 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 jalopi la balẹ̀ sí o. Àìrọ̀ kọ́ bàbá ẹ lómìíràn rí o. Lánìí kò sóko tó tó ti bàbá ẹni o. Ọmọ mẹ́wàá ń lọ láyé. Àní mẹ́wàá ń lọ dúníyàn. Wàkìlá, wàkìlá o, wàkìlá, wàkìlá o, wàkìlá, wàkìlá o, ẹ wàkìlá o.
Bàbá Wàkílà, mo mọ̀ọ́mọ̀ wá jẹ́ ká wá síta ń bí ni, torí Irú ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí kò ṣeé sọ nulẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin odidi chief imam, ǹjẹ́ mọ̀ pé wàkílà ọmọ yín ó kọ́ òtẹ́ẹ̀lì? Ó ti parí ẹ̀, ó ti kọ́ parí.
Sọkú.
Ẹ wò mí, ẹ wò mí, ṣé wàá ráwọn tí mo bá ní òtẹ́ẹ̀lì ń gan, wọn láǹfààní ire kankan. Mo lè mú yín lọ bẹ́ẹ̀ o.
Sọkú. Wàkílà kọ́ òtẹ́ẹ̀lì.
Tó ti parí ẹ̀.
Ọmọ ìmáàmù kọ́ òtẹ́ẹ̀lì. Ah, èsù rèé o.
Ẹ wo chief imam, chief imam, kó má jẹ́ pé ara ọmọ lẹ ti máa wọ náà já.
Àwùsùbíláì.
Àwùsùbí kí ni?
Wọ́n èyí sọ bẹ́ẹ̀.
Àwùsùbí kí ni?
Ọlọ́run ò ní ká dájú ara wa. Sọ́rọ̀ mi yọ, àmọ́ àti wá gbọ́ ọmọ tí mo ṣe wòlímọ̀ fún, ó wá lọ kọ́ òtẹ́ẹ̀lì.
Ṣé kí n mú yín dọ̀hùn?
Iṣẹ́ tiẹ̀ òun ìlànà ẹ̀sìn tiẹ̀ lọ́gbà kọ́ ìwọ̀n lọ sí òtẹ́ẹ̀lì. Àti gbọ́ pé ìmáàmù wọnú òtẹ́ẹ̀lì lọ.
Ẹ lè lọ, ẹ lọ wo iṣẹ́ ọmọ yín.
Sọkú.
Ẹ
Wàkìlá kọ́ òtẹ́ẹ̀lì.
Ó ti kọ́, ó ti parí ẹ̀. Kẹ́yìn náà máa gba ṣéǹjì ń bẹ̀ díẹ̀díẹ̀ ni.
Ọmọ mi kọ́ òtẹ́ẹ̀lì.
Wọ́n lè sọ yín di director ń bẹ̀.
Làhàìláìlàlà. Ọ̀dà òsè òsè wá máa lọ.
Ọ̀kadà pé Ó dáa, tá a bá ní abá yín sọ tẹ́ ní gbọ́.
Ọ̀kadà. Sọkú. Ọ̀kadà.
Ẹ má ṣẹ̀ látara ọmọ o, ẹ má ṣẹ̀ látara ọmọ.
Làhàìláìlàlà, làhàìláìlàlà. Ọmọ sífù máa mú lọ kọ́ òtẹ́ẹ̀lì. Ọmọ tí mo ṣe wòlímọ̀ fún, tí àwọn àgbààgbà fáàjókòó ń jọ wòlímọ̀ tí wọ́n kéwú fún, ọwọ́ adìẹ tí ń kó òtẹ́ẹ̀lì. Ọlọ́run àtúọ́sẹ̀, ìwọ ló dá mi, ló fún lọ́mọ tí mo bí, ọmọ tí ó pa mí lẹ́kún má fún mi. Ọlọ́run ọba bá ń bọ́ sí nínú, ṣùgbọ́n Ọlọ́run àmọ́ pé ọmọ màmú lòun ó kọ́ òtẹ́ẹ̀lì lójú mi. Abájọ tí wọ́n máa ń pè ìmáàmù tí wọ́n ń pè délẹ̀, ó ní nǹkan táwọn ọmọ yìí rí tí wọ́n ń pè ìmáà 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 àyọ́ àmọ́ yọ́ mọ̀.
Wakila, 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 oh, Wakila, Eba, Wakila, oh, eh, Wakila, oh. Ọmọdé ọmọkùnrin ń gbéra wọ̀, ọmọdé ọmọkùnrin ń gbéra wọ̀, ọmọdé ọmọkùnrin ń gbéra wọ̀, ń gbéra wọ̀.
Ayé rẹ̀ máa bàjẹ́ ni ìwọ ẹ so o ti rí gòdìgà ni o ti rí Tòkunbọ̀ fresh o ah abẹ́gbẹ́ you no see wetin I dey reason ni.
Wá bá ti yá ẹ̀jẹ̀ bó ṣe wà yẹn, wá ojú ẹ̀ ti bàjẹ́, ṣé ìgbà bóyá ojú ẹ̀ ti bàjẹ́, o ò lójú kankan mọ́ lọ́dọ̀ wa. Ẹ̀ẹ́n tó kúkọ́ máa ṣe, ó fẹ́ fojú ọ máa ṣe, ó máa fún máa ṣe wọnú àwa.
Ee, alaye, bọ́lẹ̀ ń bẹ̀. Bọ̀bọ̀ bọ́ sísàlẹ̀ orí ẹ̀ jì.
Bọ́lẹ̀ lórí mọ́tò ọ̀gbẹ́ni, bọ́lẹ̀ jọ.
Ṣòro bá ṣeré ni.
Ẹ wá, kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Àwọn mi ò ti mọ àwọn pípù yìí, ó gbogbo àwọn nuisance yìí. Wọ́n kọ́ wá sí ìbáraẹ̀wà wà ó dà kí ọ̀bọ̀lẹ̀. Kí ọ̀bọ̀lẹ̀ kí ló ń ṣe yín?
Kí ló ń wọ́n Ṣó yá wèrè ni? Ọ̀daràn tó wà máa ju ẹ̀ ni.
Ẹ̀yin wo ta ni yín? Ibo lẹ ti wá? Ibo ti mọ àwọn eléyìí?
Ẹ ló dákẹ́, kí ló ṣí yẹ tó o rẹ̀ ṣì sọ.
Wà orí ṣé sísà wà lẹ́lẹ̀ à lórí ìyá ẹ̀dùn tó lórí tó máa lórí.
Ọ̀gbẹ́ni, ọ̀rọ̀ bá ọ̀gbẹ́, ọ̀rọ̀ bá ọ̀gbẹ́, ọ̀rọ̀ bá ọ̀gbẹ́.
Wà sórí ẹ̀dùn.
Tani ẹ? Bọ́bọ̀. Ẹ wọlé. Ẹ pẹ̀lẹ́. Ẹ wá, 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 ẹ wá. Ẹ jẹ́ má bínú. Ẹni sùúrù, àríkẹ́ dúró, kẹ́ dúró, ẹ̀jẹ̀ dúró, ẹ̀jẹ̀ ti ṣìnà o. Sẹ́yìn tẹ́ wà yìí lọ́pẹ̀ ní Jalupi Hotel and Suites. Ẹ kí lè bá ṣe mórí pẹ̀ ìborí. Masala. Àmọ̀rí dáadáa. Salamu aleykum. Salamu aleykum.
Wọ́n ṣe báyìí sórí bó ṣe sọ̀rọ̀ onílàkàyè alájàre alájìrì aborí síbi tó rí àwa jọ ẹni tó wá lè wá sílé nàbì lójú ẹ̀.
Àìmọye irú ẹ̀.
Níbí báyìí.
Kí làwọn òrírí wọ́n ti lo jèrè bàbá wa bíbá yìí rí tọ́jú mú búrẹ́dì sábẹ́ pé mo fẹ́ rán ọmọ lára búrẹ́dì ni o. Ẹ wá gbọ́ táìmù tẹ wá yìí torí Jalupi hòtẹ́ẹ̀lì wa yìí ó máa ń bísí, always busy. Ẹ wá gbé tó ń tún gbogbo hòtẹ́ẹ̀lì tí ó ti occupy room kò space, ẹ lọ fẹ́ sùn lọ́hùn.
Ok, sórí tí wọ́n rò kọ́ lọ́wọ́ àṣẹ ń bí.
Kí lẹ wá ṣe?
Àwa fẹ́ rí ẹni tó níbí ni àwa ọba tí nàbì.
Gbogbo ohun tẹ́ ẹ sọ ni máa play fún yín pẹ̀lú MP.
Tó nà mí kankan.
Lọ́wọ́ mi ni.
Àní ẹ̀wọ́ kílẹ̀ wá ṣe bí.
Alájà.
Ẹ kílẹ̀ wá ṣe ń bí.
Afẹ́rẹ́ tó níbi afẹ́ rí.
Tẹ́fẹ́ ta ni.
Ẹ tó níbi láàfẹ́.
Àní ẹ lọ fi tù kò sáyè mi báyìí mọ́.
Mo máa gbọ́ tẹ̀jáde.
Ṣé ẹ gbọ́rọ̀ ni?
Ọ̀fẹ́ fàlàjì lọ sọ àbí.
Alájí mi.
Ó ṣo fẹ́ gbọ́? Bàbá Wàkílá ni.
Yóò tẹ yóò tẹ.
Ẹ lẹ.
Pẹ̀lẹ́ jáde.
You're highly welcome to Jalope Hotel. Jalope Hotel. You're welcome to Jalope Hotel.
Ẹ àwa ni ìyá wa, èmi bí mo ṣe wà yìí, aláàjì rè, alájà lèmi. Bàbá yìí òun ló bí Wàkílá, ó jẹ́ ọ̀gá yín tó kọ́ ibi, èmi dẹ̀ nìyẹ́ ẹ̀.
Really?
Ẹ receptionist, ẹ ọ fẹ́ gba room ni.
Ta ló fẹ́ gba room? Ṣé tí ń dùn ẹ ni? Àwọn ọ̀gbà room ṣe àní àṣẹ àjọ tó gba room lọ́wọ́ ẹ̀ lọ àjọ àrò tẹ̀ lọ́wọ́ ẹ̀ ni.
Ẹ tẹ́ bá bá sọ̀rọ̀ rè.
Ẹ sọ pé tó ń sọ kò wọlé ọ̀hún kò sí lẹ́yìn.
Ṣé ń lo bátìrì ni?
Ẹ anyway, ẹ sórí ìdìbò sọ fún ẹ gbọ́dọ̀ sọ̀n jẹ Sọ̀n jẹrú níbi tó ti sẹ́ ń bí ní àgbáwo tẹnu ẹ̀ ń gbá sí gbá sí.
Wọ́n program ẹ ní.
Sórí táwọn sọ fún ni pé tẹ́ bá mo ṣe jẹ́ ìyá Wàkìlá jẹ́ kan mo ṣe jẹ́ náà ni.
Aláàjì ni, alájà lèmi, ọmọ wa ló ní bí Wàkílá, èmi mo bí.
Ìyá Wàkìlá rèé, èmi bàbá Wàkìlá mo dóyìí tẹ́ ẹ̀ ṣe ó bẹ́ẹ̀ ó bẹ́ẹ̀ bí ẹ tó pè mú.
Irọ́, ẹ ó tó tó ó tó.
Ẹ lọ sí bòmí. I encourage you to go to
Ẹ wo bí ẹ kéṣà tó dàbọ̀ tó ṣàfùjẹ pàtí káàkiri, ẹ má bínú ẹjọ́ tó lọ lọ.
Ṣé òun náà lọ tó ń ṣe party ń bí?
Ẹ wà ibi báyìí bísí always.
Ibi náà tó ṣe party ń bí.
Bísí always.
Ọmọ aláàjì ṣe party.
Bísí ọ máa ń bísí ni.
Nínú
Ẹ dákun, ẹ jẹ́ rí.
Afẹ́ rí Wàkìlá.
Ṣé mọ́mì ẹ̀yin lẹ bí mọ́mì?
Bẹ́ẹ̀ ni.
Ká fún wa lówó oṣù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà lẹ bí wọn.
Ìyá ẹ̀rí bàbá ẹ̀rí.
Sàlámù alẹ́kùn.
Ibo ló wà, ibo ló wà?
Ẹ mú wọn lọ, ẹ mú wọn lọ, ẹ má bínú.
Orí wọ iṣẹ́ máa tó tán bí.
Ẹ má ṣe irú ẹ o.
Sir, this is for yesterday. Yeah. And this is the rest one. This is for yesterday. So, this is it. This is mine, sir. Yeah, this is for yesterday. Okay.
Sorry. Holy macaroni.
Kọ́kọ́rọ́ mi dà?
My baba, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Kọ́kọ́rọ́.
Holy macaroni!
Ah.
Holy
Wà ṣé mi ló pè Mr. Macaroni? Màá yá kàdá ojú ẹ̀.
You need to come back.
Ṣé mi Mr. Macaroni?
Something into your room. Rufa.
Màá yá kàdá ojú ẹ̀. Kọ́kọ́rọ́ jàre ọmọ ọgbọ́n. Mo jọ débọ̀ lójú ẹ̀ ní Mr. Macaroni. Bá gba etí ẹ̀ máa ní spaghetti. Ṣé ẹ
I To part again. What's going on?
Hey.
Huh?
Màá gba etí ẹ̀.
Talk like that. Don't talk like that. Huh?
Yá lọ.
Okay.
Máa sè. Ṣé orí wa àwa la máa jẹ́ kó máa tì kàwọ̀ yẹ́ ẹ lójú. Ẹ fi mi wé Mr. Macaroni. Ọ̀gbẹ́ni máa ń ta ẹ̀.
No. Come back. Holy macaroni. Holy Moses.
Manager.
Sorry?
Well done.
I beg your pardon?
Eh?
Excuse me.
Eh?
X U S E M E. E K S K Y E Z M E. Excuse moi.
DJ manager, ẹ múlẹ̀. Mo ní kí béèrè lọ́wọ́ yín pé room kí ni ẹni kí n gbóúnjẹ, torí mo wà ní kitchen tí náà pè mí pé kí n wá gbóúnjẹ sẹ́, mo wá ní kí n béèrè pé room kí ni ibi tí mo fẹ́ gbóúnjẹ lọ.
Sorry?
Ẹ?
S O R E. Sorry?
Hmm?
Répétez.
Ẹ wo DJ manager, ẹ mi nǹkan tẹ̀ sọ kò yé mi dáadáa. Mo sọ pé room ibi tí wọ́n ní kí n gbóúnjẹ lọ òun náà nítorí bá sọ pé mo rà pé mi gan pápá mo wà nílé, kò sí kan tí mi ò lè ṣe ẹ ẹ rapper.
Did you mean room? R U M room rufa roidemo ru ru rosukun ru ru fa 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 Mobuto, Rufa, Chambre, habitation.
Ẹ wo. Ẹ wo, ẹ wo, ẹ fi bẹ́ẹ̀ náà DJ YK àbí kí lẹ́yìn kọ yìí àbí DJ manager ní ká pè yín ni.
Maniwọ́.
Ẹ Ẹ ń gbà tá a sọ̀rọ̀ fún yín tẹ́lẹ̀ gbọ́rọ̀ nígbà tó yẹ pé kí ni.
Maniwọ́. Gbọ̀wọ́.
Ẹ Nǹkan tí mo sọ ni pé room ni ibi tó sọ pé kí n lọ, ohun tó fẹ́ sọ pé mi náà èmi gangan pápá mọ́ àlẹ́ kó síkọ́ tó mi gan lè ṣe, èmi gan mo wọ́n rap gangan.
Gbọ̀wọ́. What did you mean room?
Ẹ
Room.
Ẹ Ẹ wo.
Room. Not room.
Ẹ Àwọn ta nìyẹn?
Room. Solidus, lowercase r.
Ẹ̀yin ta ni?
Lowercase u, long length mark, lowercase m.
Ẹ wò ó, bí mi gan ṣe wà nígbà yìí gan, ẹ bí gan kò sí kan tí mi ò lè ṣe, mi gan máa rap. Ẹ wò, láyé láyé ẹ̀yẹ má bí ìyá mi mọ́ o, kò sí tó kàn ọ̀pọ̀ ìyá mi pẹ̀lú iṣẹ́ tí mo ṣe o. Room ni mo bèèrè lọ́wọ́ ìwé lọ́wọ́ ìyá mi bẹ́ẹ̀.
Adios mio, this is fadoodle, this is nonsense, this is rubbish. R, A, B, rubbish, this is hogwash, this is baloney. Fadoodle, F, A, D, O, D, E, fadoodle. Absolutely. A, B, S, O, L, U, T, L, Y. N, E,
Ẹ ń gbàtà mọ̀ pé eléyìí ẹ mọ gbogbo eléyìí ṣe, kí lóye tẹ́ lọ sí kóòtù ẹ lọ máa ṣe iṣẹ́ lọ́ọ̀yà ń bẹ̀. Èwo ni court objection, referee objection, no objection, come objection, go. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ.
Please.
Ẹ sọ room.
Try to speak.
A ní ẹ sọ room.
Room.
Ẹ rọ́bà kí ni?
Rufa.
No time to face reality. All through the dark night, I can think about nothing else but you. You giving me the ginger, you taste so good like vanilla, yeah. Take you round the world, yeah, yeah, yeah. Tiwalade Shoti, yeah. Making sure you don't leave my side. Me self, I no go leave your side.
Nígbà òjò, nígbà ẹ̀rùn tí wá, a máa pẹ́ fúnra wa. Nígbà òjò, nígbà ẹ̀rùn tí wá, a máa pẹ́ fúnra wa o.
I feel like raindrops falling over me right now.
Ṣùgbọ́n tí wàládé, ṣùgbọ́n tí wàládé, ṣùgbọ́n tí wàládé, ṣùgbọ́n tí wàládé o.
I've got no options that I love you more and more.
Ṣùgbọ́n tí wàládé, ṣùgbọ́n tí wàládé, ṣùgbọ́n tí wàládé, ṣùgbọ́n tí wàládé o.
And all I gotta do right now is to make sure say I dey for you. If you need me day and night, just call on me, I'll be there for you. Love is a magical thing, oh, no be ordinary thing, oh. It pass your spirituality, oh. Make you face the reality, oh.
Kọ́lọ́mẹ́lẹ́ nǹkan nílé mo máa ṣe. Mo ní ó pọ̀, ṣàngó ló ń tọ́ everyday. Ṣe bó ṣe ṣe, ọmọ tó ṣeré gélé. Mo bá ń bọ̀, ṣe iná ló fra pápá lágége. Fẹ́fẹ́fẹ́, ó ń gbóná fẹ́fẹ́fẹ́. Gbàgúdú gbàgúdú máa fún ẹ bó bá ṣe fẹ́fẹ́fẹ́. Gobe. Ńlá gobe. Gobe. Ńlá gobe. Ètò wa gbọ́ lẹ́sìn, one or two puff coffee reason. Máa fi kẹ̀kẹ́ ṣeré lórí títì, torí tó bá fọ́dún ní ayé yìí fọ́n lè victim. Ṣé ohun tó fẹ́ ṣe, ìwọ ló tún máa fi régé.
Kí ló dé? Kí ló fẹjọ́ báyìí?
Ṣé ẹ fẹ́ jáde ni?
O tún béèrè orí pé mo ti múra pé èmi àti cook fẹ́ lọ ra nǹkan, o tún béèrè. Ṣé mo yẹ kí n sọ fún ẹ ni?
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹgbẹ́ tí wọ́n lọ bọ́ dàrú. Ìwọ kan tó kọ sí uniform pẹ́ńpẹ́ńpẹ́ńtó ń kó pẹ́ńtó pẹ́ńtó ní ilé epo.
Wọ́n fi international sínú ẹ̀ ni. Ṣé ọmọ júùsì mi bàìṣá? Ẹ ẹ pamọ́lẹ̀. Ṣé kò ṣe é ni? Wọ́n pe kúkú ni wọ́n. Gate man lèmi. Ní hòtẹ́ẹ̀lì ṣe wọ́n mú ẹ jẹ́. Afọ́jú ẹ̀wọ̀n wèrè.
Ọmọ ọmọ mọ́tò jẹ́. Ọmọ mọ́tò jẹ́. Ọ̀tá jẹ́, ọ̀tá jẹ́ ẹ̀. Ah, come on, open the gate. Come on, go and get my slippers for me. Go and get my slippers. What sort of bullshit is this? Which kind of people is this? Irú wàhálà wo wà lélẹ̀? Irú wàhálà gbáko wo ni mo gbà síṣẹ́ yìí?
Ìwọ kẹ̀. Ìwọ, ìwọ, mú, mú, mú. Ìwọ, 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 ìwọ. Èmi. Ìwọ ẹ kíyèsí.
Come on, let's go! Kitchen, let's go!
Ọ̀gá yìí dán, ọ̀gá yìí dán ni o, ọgbà ó lọ fọ́ o, ọgbà ó lọ fọ́ o.
Give me my slipper, give me my slippers.
Ìwọ.
Ọ̀gá ọlọ́gbà ó lọ fọ́ o.
Ìwọ.
Come back. Come back here. Are you the owner of the car? Come and get inside the car. Mo fẹ́ jókòó sáyé the owner.
Ìwọ.
Ó fẹ́ gbóná wojú ẹkùn láì ṣàwo, wàá bá mi bẹ̀bí mà. Ṣẹ́mi àti ẹ, ṣẹ́mi àti ẹ, ṣẹ́mi àti ẹ, èmi àti ẹ.
Come on, get out.
Stupid boy.
Wàá lọ rí, wàá bọ̀ rí, wàá bá mi bí. Ó tẹ̀ ti da. Ó dà bó ṣe yọwọ́ yìí. Inú mi dùn bó ṣe yọwọ́ yìí. You are really welcome sí hòtẹ́ẹ̀lì. Màá jẹ́ kó yẹ pé èmi gan mo sì kì sínú. Tí màá ṣàṣẹ kí gbogbo oúnjẹ máa jọ́rọ́ kìsì sọ́kọ́ màá lè ní mi. Èmi ló fẹ́ ṣẹ́ẹ̀kì. Èmi ló fẹ́ ṣẹ́ẹ̀kì.
Bàbá, ẹ̀yin mo rí kí ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà mi. Ah, inú mi dùn o. Ẹ̀yin kókó ló yẹ kó máa pè ní igi lẹ́yìn ọgbà. Tí kò bá ṣe ẹ̀yin ní bó mo fẹ́ fojú sí lọ́jọ́ ẹ̀yìn. Ẹ ṣé gan, bàbá mi.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ifá. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ pẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó ṣẹ̀dá wa. Ẹ̀ Elédùmarè ló lọ́pẹ́. Àbí Wàkílà kọ́ mò ń wò yìí?
Èmi náà ni o, bàbá.
Níjó ní ìtọ́ wá dọ̀ mi, mo wojú rẹ, mo wo gbogbo àwọ̀ rẹ báyìí, àfi bí ẹ̀yìn ìjàpá ní ìsìn àbọ̀wọ̀. Àdúpẹ́.
Ah, ògo ni, ògo ni.
àdúpẹ́. Àwọn àgbà ní ọpẹ́ ní pẹ́ ní sáyé àwòdì ayé.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ní fúnni níyàwó òde yìí.
Bẹ́ẹ̀ni.
Bá a bá ṣe ní lóore tá a bá dúpẹ́, ó dàbí ọlọ́ṣà kò ní lẹ́yìn. Ẹ ìwọ mo re nù. Ah, Wàkílà, mo fẹ́ràn rẹ, mo fẹ́ràn rẹ.
Bàbá
nítorí pé téèyàn bá mo re láyé, èèyàn gidi lẹ́nu tó bá mo re. Ó mo re, inú mi sì dùn sí ọ.
Ẹ ṣé gan.
Ọ̀kàrí.
Ẹ ṣé, bàbá.
Ẹ̀yin, jẹ́ ká wá padà síbi ọ̀rọ̀ tó ṣe kókó gangan. Wàkílà o.
Bàbá.
Òfèlédùmarè mo fi bí ọ. Ọ ò ní ya wèrè.
Àṣẹ.
Aburú ò ní jẹ́ tiẹ̀.
Àṣẹ.
Ẹnu títí ń jẹran kò ní padà jẹ̀gùn.
Àṣẹ.
Ẹsẹ̀ títí ń wọ mọ́tò káàkiri kò ní padà máa fẹsẹ̀ rìn káàkiri ni.
Ah, àṣẹ o.
Dákun, gbogbo ohun tí mo pè léèwọ̀ fún ọ, mo fẹ́ kó mú un lò ó. Èyí tí mo ní ọmọ jẹ, dákun má jẹ wò. Èyí tí mo ní ọmọ mu, má débẹ̀ rárá. Ká tó wá aṣọ títọ́jú ajé tó ṣe kókó gangan, má débẹ̀. Dákun, mo bẹ̀ ọ́ ni.
Bàbá, ṣe rí ẹni tí ò bá tí tọ́ gbádùn ayé wò ló ń gbàgbé nǹkan èèwọ̀. Ẹni bá tó gbádùn wò lọ́jọ́ kan á gbàgbé ìṣẹ́ 20 ọdún. Èmi kan ò ní fẹ́ padà sínú ìṣẹ́ ẹ̀. Ah, bàbá, gbogbo èèwọ̀ yẹn pátápátápátá mi ò ní dèdè ẹ̀. Ṣé wá rí ti ọjọ́ ajé yẹn, ìyẹn gógó ló ṣe kókó torí èmi àti ajé bá àtijọ́ ń jẹun, àtijọ́ ń mu. Bẹ́ẹ̀ ni.
Ìwọ àtàjé ẹ wà jọ bára yín pẹ́ pẹ́ pẹ́, ọ wà dàgbà, ọ dògbò.
Àṣẹ.
Sórí irun tí mò ń wò lórí rẹ yóò di funfun pálẹ́ nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ló fi gbé wọnú sá.
Títí máa fi darúgbó.
Bẹ́ẹ̀ni.
Nínú ọlá, nínú owó.
Ọ̀kàrí.
Bàbá o.
Mo fẹ́ràn rẹ, mo fẹ́ràn rẹ.
Ah, bàbá mi, ẹ wò, ọtí rèé.
Ọtí?
Ọtí olówó ńlá.
Irú ọtí wo tún lélẹ̀?
Ah, lára ìta máa ń mu níbi hòtẹ́ẹ̀lì wa nìyẹn. Ṣẹ́rí, ìgbàlódé ni.
Ọmọ ìyá Sọdàbí.
Bẹ́ẹ̀ni.
Kò ní bàjẹ́ fún ọ.
Àṣẹ.
Ọ ní sórí.
Àṣẹ.
Ọtí ńlá ló gbé fún mi yìí.
Bẹ́ẹ̀ni, bàbá.
Mo fẹ́ràn ọtí lọ́pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ni.
Kódà tí n bá ra ọmọ mi gan gbogbo àdúgbò yìí, n ò kì í rí i. Wo ọmọ ìyá Sọdàbí rèé, nítorí pé mo fẹ́ràn Sọdàbí gan.
Bàbá o, agbélédafá.
Ẹ agbẹ́yìnkùlé mọ iye odò tó wù.
Bàbá mi, ayé yóò ní wá ṣòfò láwùjọ, láàrin ẹbí, nínú ayé mi, ayé yóò ní ṣòfò. Ṣé wá rí, kò wá tán síbẹ̀. Ṣé rí tọwọ́ mi yìí, òun náà pè ní iPhone. Phone tó i kò ń ṣe ice, iPhone. Ó ti yín ìgbàlódé ni. Mo ti ṣètò irú ẹ̀ gangan fún yín. Ìwòyí ọ̀túnla, mo á mú kàn yín lára.
Dúró náà, sí èmi ló fẹ́ máa ṣiṣẹ́ sí ni?
Ah, ó tó bẹ́ẹ̀.
Ọpẹ́ jù jọ́ 2 jọ́ 3 ó ti sẹ́ndì owó sí mi.
Ó tó bí ojú bẹ́ẹ̀ lọ, bàbá mi. Bẹ́ẹ̀ ni.
Ó ní pinyìnkì.
Àṣẹ.
Ọmọ aráyé ò ní fẹ́ gba fún ọ lóúnjẹ.
Àṣẹ.
Ọ ní ìyá wèrè o.
Àṣẹ.
Ọkàn rẹ̀ ó balẹ̀.
Àṣẹ.
Gbogbo tó bá ti ń dáwọ́ lé báyìí, yóò máa bọ́ sí rere.
Àṣẹ. Àṣẹ. Ẹ wo, máa tó yìn sí yín tó máa dún pẹ̀pẹ̀pẹ̀ lórí fóònù
yóò tún dún bí ṣe máa dún.
Ẹ wò ó.
Ajé, ajé, ni mo. Ajé.
Oh, yeah.
Ọ̀rẹ́ mi, wákíwákí, wákí baby, ọ̀rẹ́ mi tó sumptuous. How far now? Baby, no even ask of us, kí ló dé? Kódà.
Ó iṣẹ́ ni jàre.
Ọ̀rẹ́ mi tó wà sumptuous.
Ọlọ́run.
How far? Kí ló ń ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi, já mi sí i. Kí ló ń lọ? Ṣàánú wa. Ṣàánú wa, ò béèrè wa. Ó rí pé mi nìkan mo wá. Suzy àti Káfí, àwọn ọmọ mi ti mú gbòòrò lọ́ntì wọn. Mo kò jẹ́ kí mi wá wú ẹ lẹ́nìí. Mo dẹ̀ ti gbàdúrà pé Olúwa o, jẹ́ kí n bá Wàkílá lónìí. Mo dẹ̀ dé bí mo dẹ̀ bá ẹ, orí bá mi ṣe.
Orí bá ẹ ṣe gidi gan.
Ọ̀rẹ́ mi, já mi sí.
Mo fẹ́ jáde tẹ́lẹ̀ ni.
Mi ò ṣe pé mo bá
Mo máa dúró tí ẹ lé ní àlọ́ ẹni rẹ̀.
Ó pọ̀ sẹ́ KPK.
Kó pọ̀ kẹ́.
Ọ̀rẹ́ mi, já mi sí, kí ló ń lọ? Kí ló ń dowó sọ fún mi? Ṣé ó dábọ̀ rẹ̀ ṣe wà báyìí ni?
À ń ṣiṣẹ́ ni, ọlá Ọlọ́run ni.
Ọlá Ọlọ́run.
I swear.
Babe, ọlá Ọlọ́run.
GD ni.
Èmi ló ń sàn yẹn, ọlá Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, GD, God's doing.
Really?
Ọlọ́run.
Set àwọn small girl with big God.
Ajé.
Já mi sí.
Daughter of Grace ni mi, ò yẹ kó mọ̀.
Láti bí dé reception. Ọ̀rẹ́ mi, ṣe mọ̀ pé ẹni tó bá mẹ́nẹ sí tí ó ṣẹ̀sìn tó bá mú báràn kò lè yárọ̀.
Ajé.
Gbé mi débẹ̀.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run ló lè gbéyàn débẹ̀.
Ọlọ́run nìkan ló lè gbé mi débẹ̀.
Mo ní ọlá Ọlọ́run ni.
Ibi tó tún máa fi mí há mọ́ nìyẹn.
Baby.
No wàhálà, ó ti lọ.
Wo, kí ló fẹ́ jẹ́? Ṣé kí n pe kitchen fún ẹ?
Àsìtì fún lọ́rùn.
A ní kí ló ṣe ẹ náà? Catfish wà nǹkan, gbogbo nǹkan tó bá fẹ́. Ṣé kọ́ fún ẹ ní favourite ẹ?
Èmi á tiẹ̀ jẹ ìgbín mo fẹ́.
Mo mọ ìgbín tó láta.
Tó láta sọ́sẹ́.
O mọ̀ wọ́n tèmi ṣe ń wò pẹ̀lú ọ̀rọ̀ ṣòsìn. Èmi fẹ́ kí màmá yẹn kọ́kọ́ gbé oúnjẹ wa náà, gbé ráìsì wa. Kí ló dé tẹ́ wá pẹ́ tó báyẹn?
Kí bá ń gbé síbẹ̀ yẹn.
Màmá, kí lélẹ̀? Ráìsì mo ní kẹ́ gbé wá.
Ẹyin méjì náà ni mo fi sí i.
Ráìsì mo ní kẹ́ gbé ráìsì wá. Ráìsì pẹ̀lú ráìsì mo ní kẹ́ gbé plate ráìsì méjì mo ní kẹ́ gbé wá, ẹ lọ gbé indomie wá.
Ẹ sọ fún mi pé kí n fi ṣíkì méjì sí.
Kí ló tiẹ̀ máa ṣe màmá yìí náà? Màmá ṣe wà ókè báyìí ṣá. Bẹ́ẹ̀ náà jọ sí mo ní kẹ́ má sọ tẹ́ẹ̀dì wa, ẹ má má là wá. Kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn? Ṣé ẹ mú wa ṣeré ni? Kí ni gbogbo lè báyìí? Ṣé ẹ ń wá ẹni wa ni màmá?
A ní pé kẹ́ gbé ráìsì.
Kí ló lè báyìí?
Kẹ́ gbé wá. Ẹ lọ gbé indomie wá.
Ẹ sọ pé kò yé mi.
Ráìsì, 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 ráìsì. Mo kì í jẹ indomie, à ń jẹ indomie, ráìsì àní kẹ́ gbé wá. Plate méjì.
Ẹ náà ni ẹ gbókú lọ fà, ẹ gbókú lọ fà. Ọ̀rọ̀ tá à ń sọ lẹ́yìn, Ọlọ́run kó ṣàánú wa ni o. Ọlọ́run má jẹ́ kí ọ̀gá burú o. Ṣó ti yé yín nísìn? Ẹ wò òrè òrè òrè. Ẹ yóò sọ fún mi pé kí ṣe indomie púpọ̀, ká dẹ̀ sọ fún mi pé kí ṣe púpọ̀ wá ni. Ṣé bẹ́ẹ̀ ni a ti mọ̀ pé púpọ̀ lẹ́ni kí ṣe wá?
Ooo, ọmọ irú hòtẹ́ẹ̀lì lélẹ̀ iná jalo bí àgbẹ̀ pò tẹ̀ ṣé hòtẹ́ẹ̀lì lélẹ̀ báyìí. A ní kẹ́ gbé ráìsì wá, ẹ lọ ń gbé indomie wá. Èmi ò kì í jẹ indomie. Ráìsì máa ń jẹ, mo ń jẹ indomie. Ṣáà adìjẹ ní mi.
Ẹ̀yin súnmọ́ dọ̀tọ̀.
Ọmọ, irú àwọn staff wo náà kó sí bíbá yìí náà? Can you imagine? What kind of thing is this?
Mama.
Mama, kí ni gbogbo ilé báyìí?
Ṣé ẹ̀gbọ́n kan tá à ń sọ? Mo ní pé kẹ́ ẹ gbé ìrẹsì.
Rice, rice.
Mo ní kẹ́ ẹ gbé wá. Plate méjì gan mo wọ́dà kó ń ṣe plate ẹ̀yọ̀ káà kí n jẹ indomie.
Ẹ̀yin náà dẹ̀ ti sọ fún mi pé ẹ ti ṣáàgàn o, pé kí n gbé indomie plate méjì kí n gbé wá. Ẹ ti sọ fún mi pé ẹ ti ṣáàgàn o, pé ìfun yín ṣàkíyín ó ti fẹ̀. Wọ́n gbà tẹ̀sán níbẹ̀, báwo lèmi ṣe fẹ́ mọ̀ bínú yín ṣe rí? Ẹ kò sí wàhálà. Ṣé kí ẹni kí lọ sí plate kan sí wa ni?
Àwọn amọ̀kọ̀tà béèrè fún ni ẹgbẹ́ indomie lélẹ̀ àbí màmá yóò gbọ́ràn dáadáa ni? Kí ló ṣe màmá yìí báyìí?
Ó ti màmá yẹn ti ń gbé ọ̀rẹ́ lọ síbòmí báyìí, má yẹ kó máa rò bí a kò sòwò lọ́wọ́ àbí àtọ́ yẹ là ṣe sọ ìgbọ́n kan tó ń sọ ń sìn kí wọ́n máa rò nìyẹn. Ẹ mọ̀ ṣe màmá, nǹkan tá à ń sọ fún yín ni pé ìrẹsì la fẹ́, kò kí ń ṣe indomie. A kì í jẹ indomie, èmi ò mi kì í jẹ indomie, ò dẹ̀ kì í jẹ indomie, kí wọ́n sọ fún yín nìyẹn.
Ọmọ ẹ̀ ọmọ kan tó.
Ẹ sọ fún mi pé ti fi ṣíkì méjì sí. Ẹ sọ fún mi tẹ́lẹ̀ kí n fi ṣíkì méjì sí. Ìsílẹ̀ ṣe sọ pé ẹ sọ̀rọ̀ ṣíkì.
Ó ti yé mi. Ọmọ ẹ̀ ọmọ kan tó máa ṣẹlẹ̀, ọmọ mo máa suggest ká pé management àwọn people yìí because ah, irú kí là ń sọ, kí ni màmá yìí sọ?
A ní pé ráìsì, ìrẹsì, ìrẹsì la fẹ́, kò kì í ṣe indomie.
Ṣé iṣẹ́ lẹ́yìn bọ́ìsì yìí, ayẹyẹ yìí tẹ́ ẹ bá ń fà kàn yìí, tẹ́ ẹ ń gbé gbogbo oríṣiríṣi ìsára yìí, ẹ kì í fẹ́ sanwó ọjà. Kí ni nǹkan tí mo bá yìí sọ? Kí ni nǹkan tẹ́ ẹ bá mi sọ?
Ṣé bí nǹkan tẹ̀sán kí n ṣe wà fúnlẹ̀ tiwa, èwo tún nìyí agídí ń bẹ̀?
Wa màmá yìí máa ti ń change ẹ̀ fún wa gbogbo ọ̀tọ̀ àfẹ́ sanwó ló mí ẹ o. Lórí kí ni? Lórí èlò lórí ṣé Indomie àti pé alákìí jẹ àkìí jẹ Indomie pé rice a lè jẹ rice la fẹ́ rice rice rice.
Ẹyin.
Oh God.
Mama, rice, rice.
Ìrẹsì, ìrẹsì, ìrẹsì.
Ìrẹsì.
Ẹ ẹ na fẹ́ plate méjì. Ọ̀làníkẹ́ bí wà kò ń ṣe Indomie. Nǹkan tá à ń sọ nìyẹn.
Kí lọ sí ráìsì plate méjì sí wa. Ẹ jọ mọ̀ ń bọ̀ o, ẹ yìí máa fi léyìí máa jẹ léyìí lọ́nà kí tó lọ sí méjì sí wa, kò sí wàhálà.
Ọ̀rọ̀ wo la já sí báyìí? Bọ̀ kí la máa ṣe é sí báyìí? Èmi.
Ta nìyẹn? Ṣé ẹ̀yàwó ẹ̀jẹ̀ yìí ń dá sọ nìyẹn ó tó ẹ̀yin oníṣẹ́ burúkú, àwọn ẹgbẹ́ ń gbé mọ́tò wá ní òtẹ́ẹ̀lì ni tẹ́yìn bá tẹ̀lé ó ra mọ́tò tẹ́kọ̀ máa sì lẹ́gùn wá ṣé wá tó ààrẹ ti gbẹ̀ kan, ààrẹ ti gbẹ̀ kan, ọmọlúàbí ò wọlé o.
Mo dé sí Ọlọ́run.
Yúkẹ́ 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 yúkẹ́.
Mọ́yùn Kẹ́mi, mọ́yùn Kẹ́mi kankan, mọ́yùn Kẹ́mi aláìdániwọ́ kínní yìí. Mọ́yùn Kẹ́mi, mọ́yùn Kẹ́mi.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ wá gbọ́, ibi iṣẹ́ ló wá bá mi.
Nígbà náà wá ń kọ́, nígbà náà wá ń kọ́, nígbà tí mo wá bọ́ ń bí sẹ́ńkọ́.
Ṣé o mọ̀ pé hòtẹ́ẹ̀lì wọn pariwo lóòtẹ́ẹ̀lì torí àwọn kan wà ní stúdíò tó ń fúnra wọn jẹ àtomi àtẹ̀jẹ̀ bébí gíbi mọ̀.
Dákun dákun, fi mí lẹ̀ náà ntọ́ bá rí kán mọ fúnra wọn jẹ. Ẹ o wá pa mí sì sílé, o fọmọ́ lẹ̀, o fi mí lẹ̀, o ò rántí pé o fi nǹkan kan lẹ̀ sílé, èyí ti ṣe ganan, èyí ti rí.
Ẹ Àyìnkẹ́, má bínú. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé àjò kò ní í dùn títí kó nílé kó má relé? Àyìnkẹ́, mi ò dájú tó bẹ́ẹ̀, mi ò lè àbádọ̀ wa àtọmọ ẹ ṣáà máa jẹun, ebi ò ṣáà ní pa yín. Bí káàdì bá tọ́ ní pìtẹ́ mítà ẹ̀ ra káàdì kẹ́ ẹ lè máa wá Africa Magic Yorùbá. Ó dáa, mo ní problem pẹ̀lú báǹkì mi ní gúdà.
Lábẹ́bẹ́ ò sì bẹ̀rù ò bẹ̀rù Ọlọ́run, ò bẹ̀rù Ọlọ́run. Nígbà tí wọ́n tó wá ní pé báǹkì tiẹ̀ ní ó ní problem àbẹ́mi ló wíwù náà. Ok, sítọ̀ òun náà kan sọ́mọ̀ fi ránṣẹ́ sí mi ni.
A ní mo ní problem pẹ̀lú báǹkì mi ni.
Lábẹ́bẹ́, lábẹ́bẹ́.
Ṣé ti bí ṣé bá ṣe fídíò kọlù ó ṣáà rí mi sàǹsà mi, mo ṣáà fún ẹ sàǹsà mi.
Lábẹ́bẹ́, fídíò kọlù ni ó ṣe tìbí sọ́ni bá tún sí púpọ̀. Lábẹ́bẹ́ ò sí bẹ̀rù Ọlọ́run. Lábẹ́bẹ́, bọ́ọ̀bì.
Àyìnkẹ́, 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 farabalẹ̀, òbí ó ti yé mi. Ṣé ilé ayé yìí, bí Yorùbá wà ilé ayé yìí, ẹ tó bá dúnú obìnrin, ẹni ẹ kò ní rí dùnà ọlọ́wọ́n ọba. Lẹ́yìn oúnjẹ ó tún kó oúnjẹ. Ṣé ti bí ẹ máa wálé ọ̀gá wà lára ẹ.
Àwọn ọ̀gá ọ̀gá ni ó bá wa yan. Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ṣé bí ọ̀dọ̀ ẹ ṣe máa ń kún nìyí lójoojúmọ́?
Ẹ kú jókòó, ẹ kú jókòó. Ẹ ó jẹ́ márùn-ún.
Ṣé mi ò sọ fún ẹ? Àní máa yóò kí n gbọ́ràn jàre wọn kan tó jọ wá.
Ṣé pepper soup leléyìí ni?
Uber lẹ fẹ́ ọ̀dà.
Wọ́n ní pepper soup, pepper soup, níbo ni pepper soup, níbo ni pepper soup tó ti
Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mo ní pé kẹ́ ẹ lọ gbé pepper soup wá, pé I need the pepper soup.
Chicken.
Ó máa ṣe ọmọ dáadáa yẹn, ṣáà lọ mú kọ́ọ̀pù wá.
Ṣé pepper soup?
Náà kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé márùn tó kù lélẹ́yìí, ṣó ti yẹ yín nísìn, ẹ mánéjì ẹ bẹ́ẹ̀.
Ìyá, pepper soup, pepper soup la fẹ́.
Ẹyin.
Ẹ lọ gbé pepper soup wa la sọ fún yín. Àní pé kẹ́ lọ gbà sùn wa. Wọ́n máa ṣe é báyìí nìyẹn. Wọ́n máa ṣe é báyìí nìyẹn o. Wò ó tọ̀rọ̀ tí wa.
Wọ́n ní láti sá wọn.
Before
Wọ́n ní láti sá wọn. Ó yẹ kí wọ́n máa padà.
Ṣé wọn kì í ṣe tábì fún ọkọ tó máa.
Bí hòtẹ́ẹ̀lì ṣe fine tó. Irú ráì wọ́n máa ba aṣẹ́ jẹ́ mi báyìí.
Ó yẹ kó tẹ̀ ti sack wọn, ó yẹ kẹ́ ti sack wọn, kò dáa.
Ẹ kò sí wàhálà, tó bá jẹ́ pé àmàlà náà ni mo lè bá irú àmàlà.
Àmàlà báwo? À ń sọ̀rọ̀ pepper soup, wọ́n tún sọ̀rọ̀.
Kí ló ṣe ìyá yẹn?
Ẹ wo nǹkan tá à ń sọ fún yín, pepper soup tó máa ń mú.
Ṣé wọn ní mánéjà mi
Ọ̀gá tá à ń sọ nìyẹn, kó sàsùn là ń fẹ́.
Pepper soup, pepper soup lẹ́rọ mi. Ẹ̀yin náà sọ̀rọ̀ sókè, gbẹ́tẹ̀ sọ̀rọ̀ sókè, gádígbẹ́ sọ̀rọ̀ sókè, ṣé bí màá dẹ̀ gbọ́ lọ́wọ́ kan?
Madam Kitchen. Irú rubbish wo lélẹ̀? Wọ́n ní pepper soup, ẹ lọ gbé àsun wa, báwo ló ṣe papọ̀?
Ẹ Sọ fún mi pé.
Ẹ fẹ́ ràn mí down ni, ẹ fẹ́ ràn mí padà sóko ni.
Ṣe fẹ́ bàṣẹ jẹ́ fún mi ni.
Màmá, ẹ̀yin náà ẹ dá a padà.
Owó ti sún mi, àwọn nǹkan tí mò ń sìn bíbá.
Ẹran márùn márùn ni mo kó sínú ẹ̀. Ẹran márùn márùn ni mo kó sínú ẹ̀.
Padà.
Ẹ wò, kò sí wàhálà, ẹ dá padà kẹ bá wọn gbé pepper soup. Pepper soup.
Ẹ jẹ́ jẹ́ tó bá máa
Ó ti yé yín.
Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Jalopi hotel ní bíbá yóò tán. Jalopi ni.
Ẹ wo, ẹ má bínú sí mi.
Jalopi ni.
Ẹ̀yin lè sọ̀rọ̀ sókè.
Àwa la.
Ẹ bó lọ fà. Ẹ bó lọ fà. Idán. Ọlọ́wọ́ máa wo jọ tó lọ́wọ́ mẹ́yìn ọkọ̀ bá rí táyà mi.
Ẹ jẹ́ lọ máa ṣe
Ọlọ́wọ́ bá rí táyà mi lè rí tẹ́yẹ kọ́ lè rí táyà mi. Ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ o. Nígbà tí wọ́n bá bímọ adẹ́kùn
Àní mo máa sack yín. Mo fún ìpèkè lójú ìyẹn tuntun tó sórí oúnjẹ. Ẹ kú, ẹ lọ jẹ́ ìjẹ fún wọn.
Kí ló dé sọ fún ọ̀gá mi?
You want me to sack you?
Amen.
Do you want me to sack you?
Amen.
Amen. I will sack you. Oya, go and return this food now.
Ẹ wo ọ̀gá mi, ẹ jọ torí Ọlọ́run, ẹ má gbọ́dọ̀ tọ́wọ́ pípọ̀ yìí sọ o. Wọ́n gbọ́jà gidi ni o. Wọ́n gbọ́jà gidi ni o. Wọ́n sọ̀rọ̀ sókè.
Ẹ jẹ́ lọ ṣe nání. Ẹ lọ ṣe nání.
Wọ́n sọ̀rọ̀ sókè o.
Ẹ lọ ṣe
Bẹ́ẹ̀ bá rọ̀ mí sí mi, Ọlọ́run máa rọ̀ mí sọ nítorí kémi lọ. Kémi lọ.
Ariwo ti pọ̀ jù. Ariwo tó ń pa ti pọ̀ jù.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi tòótọ́, ẹ má bínú, wọ́n máa bá yín ṣe ìjẹ. Ẹ̀yin náà ti mọ pípọ̀ tí mò ń sìn nìyẹn. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kí lórúkọ ọ̀tẹ̀ ìgbà iná?
Jalopi ni o. Jalopi tó jẹ́ Jalopi ni.
Bí hotel ṣe fine tó.
Wọ́n máa ń ṣe é báyìí nìyẹn o, ọ̀nà ó ti sú wa o. Tó bá ní kó gbá mọ́là wa, wọ́n máa lọ gbé pàdé wa fún ẹ.
Wá ẹ jẹ́ kí wá bí wàá yìí.
Ó fẹ́ jẹ́ ṣọ́ àtọ̀ lọ gbẹ́gùn sí wa.
Àwọn
èrè. Máa ń dà wọ́n ti yàn kọ́ pamọ́ bẹ́ẹ̀.
Mo lè tún gbọ́ tí lọ rí sí.
Ọtí ta tún ní kẹ́kẹ́ mú wá látẹ̀ kan.
Bó ṣe ń gbọ̀n.
Wọ́n fẹ́ sọtí.
Ẹ gbé kọ́ọ̀pù wa, ẹ gbé.
Ṣé kò sópnà ni?
A máa ti ní problem báyìí.
Ẹ lọ mú opener wá kábí ṣe. Ẹ lọ
Lọ mú opener wá. Ah God.
Ẹ̀dùn náà ṣọ́ yọ̀ nǹkan pamọ́ lára gbogbo yín ni.
Kí ni ìtumọ̀ gbélé iná ọmọ mo ti.
Wọ́n ṣe wọ́n ń gbọ̀n báyìí ná. Àbí ṣé wọ́n lóyún ni?
Àwọn pípọ̀ yìí máa pa èèyàn sí bíbáyìí.
Open now, open now.
Ṣé gbére lélẹ̀ ni? Ẹ ti gbẹ ní lọ́wọ́ ẹ̀.
Àwọn náà lọ mú opener fún wọn. Kán fi ṣí i.
Nǹkan tó fi.
Jẹ gan àti jẹ àti ńlá gùn báyìí.
Open now. Open now.
Ìwọ náà ṣe wá káàdì tíjọ báyìí. Ẹ ṣe wá káàdì tíjọ. Ẹ báwo ló ṣe ń gbọ́rọ̀ àwọn kọ́sítọ́mà?
Ẹ mo kí gbogbo àwọn òṣìṣẹ́ Jalopi Hotel and Suites. Ẹ èmi ni mo pe ìpàdé yìí torí kankan ṣẹlẹ̀ nù hòtẹ́ẹ̀lì yìí tí mi ò jẹ́ nífẹ̀ẹ́ sí, torí àwọn àgbà bọ̀ wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó wọ́. Lórí ọ̀rọ̀ ìyá yìí ni o, ìyá kìsì tẹ́lá nílẹ̀ bẹ́ẹ̀ sẹ́ran ṣé ẹ gbọ́, torí ọ̀rọ̀ yìí ni o, bó jẹ́ máa rìpọ́tì yìí fọ̀gà ṣó dáa nínú hòtẹ́ẹ̀lì yìí. Bá a ṣe ń jẹun tẹ́lẹ̀ gìlìbọ̀ gìlìbọ̀ báyìí lè máa ń bo oúnjẹ fún wa tẹ́lẹ̀. Ẹ jẹ́ wà á dé, ẹ wá ẹ́dìtì oúnjẹ wa, ó wá di kékèké. Ṣé ẹ̀ tó oúnjẹ wa fún wọn tó ń wá bí ni? Ó dáa, kò ṣe ohun tó le. Máníjà gbàdánù mi kò sọ̀rọ̀ kò fi bíìtì sí.
Manager. Is that how to pronounce it? It's manager. M-A-N-A-G-R. M-A-N-A-J. D'accord. Oui. It's lacrymogenic. It's electric. It's lachrymose. But
bíìtì ló kù DJ YK.
A ti ní problem. A ti ní problem.
Yes. We're not entitled to the kind of food we should be.
Bẹ́ẹ̀ lọ. Yakuku Yakuku Yakuku. Ah, ṣe rí nígbà yẹn ti wọnú ilé yìí ló ń jẹ́ wa ti short. Àmọ́ bóyá ẹ lọ́ tó jẹba fún àwọn tó wá síbí ni. Gbogbo jẹ́ tó ń bù fún wa kò yó wa. Ẹ wọ́n bó ṣe slim.
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ má bínú àtẹrẹ ẹ ẹlẹ́dẹ̀gàn súnmẹ́yìn.
Ẹ wo láyé láyé ẹ tá a máa fi kúrò nígbà òjò ọ̀rọ̀ sọ̀rọ̀ kan mọ́. Ìyá ẹ máa gbọ́ tí sẹ́ni bí mo ṣe wà ẹ́ ó ló jẹ tá a máa jẹ tẹ́lẹ̀ kẹ́ tó ọ̀nà ìgbà. Ṣùgbọ́n láti ìgbà tẹ́ ti dé ṣé ni mò ń yòrò rice block ẹ máa ẹ wà àwọn méjèèjì yìí tó bá ṣe tó jẹ́ alára àyà alára kò mọ̀ṣẹ́ ẹ wo bí lè ṣe tó ẹ máa wọlé náà.
Má fi mi kọ̀rọ̀ tó ń tẹ́rín.
Èmi tọ́ tírí lẹ́nu ẹ̀.
Kò ṣe tó le, kò ṣe tó le, kò ṣe tó le. Ṣé ẹ gbọ́, èmi lè bọ́ pé pàdé ìyá kìsì ọwọ́ àgbà bọ̀ ọ̀nà tó mójú òkun ló máa ti tú ló máa ti dè. Èmi mo mọ̀ yìí dáadáa, gbàtà máa dé bí ọmọ ilẹ̀ dé síbẹ̀ ọmọ kókó. Ìyá kìsì, ìyá kìsì.
Mama kitchen. Ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi? Ẹ wò tẹ́mi bá
Á padà ní problem.
Dọ́kí àgbà, máa fẹjọ́ ẹ sùn màdàmú wípé òǹbó oúnjẹ kéré, ọjà máa sá kẹ́kọ̀ọ́ nígbà yìí.
Láyéláyé, ó lè sáré láti bá ìdábẹ́kúta.
Ẹlẹ́dàá mi, ìkúlẹ̀ abiyamọ, ilé ayé ò ní mi wá.
Oúnjẹ tẹ̀ ń fún wa ó kéré, oúnjẹ ó kéré.
Ajẹ́ nìyá yín.
Wọ́n bí ọ̀yá fọ̀ fún yẹ, fọ̀ fún yẹ.
Màmá, tí n bá gbá etí yín, àwọn áńgẹ́lì ọ̀run máa máa gbọ́. Ẹ wojú mi, kò sí oúnjẹ, àárọ̀ oúnjẹ jẹ, ó kéré.
Kí ló dé tí màmá ẹ̀ já náà wọ́n máa ẹ̀?
Màmá kùkù, wọ́n ní pé oúnjẹ, oúnjẹ, oúnjẹ tá à ń jẹ, ẹ ti ń ṣe kó kéré. A kì í ṣe ọmọ primary school, ẹ fún wa lóúnjẹ gidi, iṣẹ́ là ń ṣe ń bí.
Ajẹ́ nìyá ẹ̀.
Ìyá, láàrin èmi àti ẹ wojú, oúnjẹ tẹ̀ fún wa, oúnjẹ tẹ̀ fún wa ó kéré, ó kéré.
Ẹ wo kọ́ kékeré nìyẹn, ẹ ṣó ti yẹ yín sí ẹlẹ́fẹ̀yìntì, ẹlẹ́fẹ̀yìntì.
Ẹ Yakisi.
Ẹ kọ́kọ́ tó ṣẹlẹ̀.
Yakisi. Oúnjẹ tó fún wa ó kéré, mọ̀jẹ̀ máa fẹ́ jẹ́ sọ̀gá.
Ayéláyé, wọn bí ẹja.
Ṣé mi?
Ó lè sáré láti bí ìdábẹ́kúta. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ wo mi látòkè, ẹ wo mi látòkè, ẹ wo mi dé sàlẹ̀, bàbá mi ni mo jọ.
Pẹ̀lẹ́, máa rọra o, máa rọra o.
Ọkọ mi.
Pẹ̀lẹ́, máa rọra ń bẹ̀ yìí. This is the way. Àwa nìyẹn.
Àwàdà ẹ pọ̀.
Ẹ ó pọ̀. Àwọn useless person. Ẹ jẹ́ kọ́kọ́ kí àwọn customer wa tí wọ́n ń patronize wa. Tẹ́ bá tún kí mi tí bá mo ṣe ẹ̀yà wèrè, ṣé mo ṣubú ni? Ah, my friend, my friend.
The owner.
Bankole, Bankole.
The owner.
Ẹ I am the owner. Ọ̀rẹ́ mi, àwa nìyẹn. Ìwọ, o ti wá bí ti pẹ́. Ṣé o ti ń nọ́bọ̀ mi? Ẹ pẹ̀lẹ́, ẹ kọ ayé. Ah, ẹ sọ́ọ̀nùkù bóò ni, pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
You're doing well, thanks.
Ẹ wò, ẹ ṣe fàájì yín lọ.
Àtàyà the owner.
We are good.
Ẹ má worry, à ń jayé lọ.
100 ni o, 100 ni o, percent tún wà bẹ́ẹ̀, ó wà di 100%.
Jalopy.
We are jalopi. We are jalopi. Ẹ à ń bọ̀, a ní meeting tàbí sí pẹ̀lú àwọn ẹ pẹ̀lẹ́, à ń bọ̀. Bọ́ọ̀ ni, how are you? Ọ̀rẹ́ mi, ẹ kújọ́ mẹ́ta, you are swimming. Yeah, swimming. Ẹ ìwọ máa bọ̀. Ẹ kẹ́yà má kí mi kí o fò. Ẹ wọ́n ní ẹ pẹ̀lẹ́ sà, ṣé mo ṣubú ni? Ẹ wo gbogbo yín, this is last one. Ẹjọ́ yín kọ́, nígbà tó jẹ́ pé ẹbí yín ò sí nǹkan rírí. Torí tó bá jẹ́ pé àwọn ẹbí yín tí wọ́n bá nírú nǹkan báyìí, tọ́lọ́ ń jogún bíbà yìí fún wọn, yóò sọ̀rọ̀ kéèyàn bá àwọn ọmọ tálíkà tó. You all of you, you are tálíkàs. Ẹ lẹ́bí gidi, ẹ wá láti ìdílé rere, kò jẹ́ ẹ mọ yèèyàn. Ok o, lára àwọn best customer ta ní lóòótẹ́ yìí, wọ́n náà wá, ẹ wá bẹ̀rẹ̀ sí síra dáadáa, gbogbo yín ẹ bẹ̀rẹ̀ sí sòsì, wọ́n ẹ sáfù wọn dáadáa, they report your complaint, kò sí wàhálà o. Bẹ́ẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe wà yìí, láti mú yín sọ̀rọ̀ yìí lọ, all of you, you are sacked.
Oh mon Dieu, excusez-moi, le professeur, monsieur, sorry, S-O-R-Y, sorry, I beg your pardon.
Hey, so Hey,
Ọ̀gá Fárá.
Just calm down, I just got to explain.
Òyìnbó kọ́ ló sọ, wèrè ni ẹ́, súùtù wèrè wo ló wọ̀? Tí ẹ bá yẹ pé bóyá àgbẹ̀ sí bíbá yìí pé torí táwọn tó bá wá láti bóyá Kútọ́nù àbí yẹn wá láti France, ipe wàá lè máa interpret fún wọn. Tá lè di òfò, kí nìyẹn ní mínì sí mi? You are just sorry for yourself. Tẹ
Manager, will you keep short? Will you keep short?
When I'm balling, I ball a ring.
Why?
Tell anybody ba if tó a bá tún sọ pé kí n má bínú tí bá gbé gbà tí fún ọ.
We are sorry, sir. We are sorry, ma. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé we are doing our job. À ń ṣiṣẹ́ wa bẹ́ẹ̀ ṣe ní ká ṣe. Oníkálukú náà ló mọ right thing láti ṣe. Oníkálukú náà ló dẹ̀ ń ṣe iṣẹ́ wọn. But I promise yín pé a máa tún double iṣẹ́ wa ni, sir. A máa double ẹ̀. We are sorry, ma. Please. We are
Oh, hey, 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 hey. Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo rò pọ̀rọ̀ tó ní làákàyè ló máa sọ ni o. Ẹ fẹ́ double wọ́n sùn yín. So irú customer tẹ̀tí yẹ̀yẹ́ ní ìsìn yẹn, èsì ìlú ẹ̀kẹ́ mọ̀ pé fẹ́ double. Now, omi tuntun ti rú, ẹja dẹ̀ ti wọnú ẹ̀. From now I'm saying bye bye. Ẹni tí o bá ti mọ sẹ́ẹ̀ níṣẹ́, you are fire.
Sir, ma, ẹni sùúrù, ẹ jẹ́ n sọ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ẹ rí mánéjà yìí, àwọn àti bọ̀dá alápá bíi oníbùú, àwọn gangan ni kẹ́ ẹ fura sí, òun ò fi ṣiṣẹ́ rárá, owó nìkan ló ń gbà.
Ìwọ sórí ìwọ tó jọ ọ̀bọ yìí, ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Report ẹ ti pọ̀ lórí table mi. Let me tell you something, minus your salary is 200K and you work for 6 months.
We are sorry, ma. Mò ń gbà mà, ẹ jọ̀ọ́. Èló ni salary mi?
Ee, tẹ́lifọ̀dì ẹ bá jẹ́
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ madam, ẹ jọ̀ọ́.
Please, please don't talk to me.
Don't need, if you need that, we got you up.
EXCUSEME.
I said you should keep shut. Mo máa tó wà gbá kó báyìí. Ṣé mo wá ṣòwò èèyàn lọ?
So ẹ pè sá Láyéláyé tábà tó wà mí báyìí, tó bá sọ fẹ́ǹsì olórí burúkú lóṣù, tó bá fún ẹ ń blò láti mí báyìí, ọwọ́ máa gùn wá bẹ́yìn. Ẹ baby, ìwọ má bínú, má jẹ́ kán wọ̀ tiẹ̀.
Baby, ṣẹ́rí eléyìí, ó ti tajà tán, gbogbo àwọn customer ló ti pè fún. Mo máa sack ẹ. Mo máa sack ẹ.
Kí wọ́n máa ṣiṣẹ́.
Ìwọ kò tó tún wá gbọ́kọ̀ mi, máa sack ẹ.
Yes, ma. Yes, ma. Yes. Yes, mommy, you are looking beautiful, ma. You are.
Kó o ṣiṣẹ́ kò lè gbà mí. I don't, if you schedule me, I will not accept your schedule.
Follow by o.
Follow back ni. Baby, let's go. Baby, let's go. Let's go.
You are looking, you are beautiful, ma.
Treat yourself.
You are handsome, sir.
Ma, èló ni mò ń gbà bíbá yẹn, ẹ jọ̀ọ́ mà.
Torí àràrà tẹ́lẹ̀ méjì dá sílẹ̀.
No. Ọ̀gá, ọ̀gá, kí ló ṣẹlẹ̀ gan? Ah, kí ló ṣe? Ee, mo ti gbọ́ iye tọ́lá máa yọ nínú salary mi. Account balance èló mò ń gbà níbà yìí? Okay, everybody máa rí, everybody máa rí, ẹ rí. Èló ni mò ń gbà tọ́lọ́ bá máa yọ 200,000 nínú owó mi.
Wàkílà.
Wàkílà, bí mo ṣe lálàá yẹn ni ó yà mí lẹ́nu mọ́ ò pé ah, Wàkílà, ṣé àwọn ọmọ yahoo wọ́n lè máa wá sun hòtẹ́ẹ̀lì lọ́dọ̀ wa kí wọ́n wá jẹ́ pé wọ́n máa fọwọ́ lẹ́nu mọ́ ò pé ah, my it's not possible.
Bọ̀bọ̀, kò sẹ́ni tó lè gbà kàtà lọ́wọ́ akitì.
Èmi náà mọ̀ pé kò sẹ́ni tó lè gbalẹ̀ bàbá ẹni lọ́wọ́ ẹni, àmọ́ àlá tèmi la àlá mi mọ̀ ń sẹ́, torí mo ti wò pé àwọn ìyàwó kéékèèké tí wọ́n wá sí hòtẹ́ẹ̀lì bí báyìí kó mi má lọ tẹ̀yìn wọ̀ gbé lẹ́nu ló jẹ́ kí n máa sọ ní tèmi ń sọ yìí.
Irú ò lè ṣẹlẹ̀.
Ọ̀dà.
Kò lè ṣẹlẹ̀.
Tó bá ní kò lè ṣẹlẹ̀, mi ti gbọ́.
Jẹ́ àṣìṣe ìjà rẹ̀.
Iṣẹ́ ìwò nù?
Iṣẹ́ yìí ni àjẹpẹ́ ayé.
Ẹ̀mọ èmi náà pa àjẹpẹ́ ayé ni.
Wá wá iṣẹ́ yìí jàre, wá jẹ́ṣẹ́.
Irú iṣẹ́ wo ni mo wá gbà báyìí?
Mo bọ̀ wá jẹ́ṣẹ́ jẹ́ṣẹ́.
Bẹ́ẹ̀ sì wá gbà ṣẹ́ báyìí, mo máa ṣiṣẹ́ PM mọ́ coordinator àti coordinator location manager.
Ìgbà wo ló bẹ̀rẹ̀ jọ? Ìwọ jẹ́ ṣípà ni.
Madam, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Wá, oúnjẹ wo ló ń gbé lọ báyìí? Oúnjẹ wo ló wà níbí?
Ẹ sọ pé.
Ah, ogun dé. Mo ṣèyàn gbà. Oúnjẹ wo ló wà níbí báyìí?
Rice ni.
Rice. Ẹni tó gbóúnjẹ tó fẹ́ lọ gbóúnjẹ fún, ó ní àmàlà tẹ̀fọ́ rírò lòun ó dà fún. Kí ló dé tó ṣe fún customer problem báyìí?
Ẹ wo madam, ẹ wo, ó jiná gan o. Kó dé lọ kó dé akọ wọ́n mi o. Ó ṣe ló dàbò oro o. Ó jiná gan.
Ah! Oh, understand? Mo ní àmàlà àti ẹ̀fọ́ rírò òun ni wọ́n order fún.
Amen.
Why you doing me like this?
Amen.
Why you stressing me?
Amen.
Ó stress àwọn customer mi. Báwo ló ṣe ṣe báyìí now? Báwo ló ṣe ṣe mí báyìí? Eh? Báwo ló ṣe ṣe mí báyìí? Ṣé o fẹ́ kí n sack ẹ ni? I'm going to sack you.
Eh?
I'm going to sack you.
Àbórí àti Ṣákì dàrú ni. Kò ní dàrú àti Ṣákì ni. Ọmọ fẹjọ́ mi sùn yìí ń bí báyìí. Èmi náà ó sà sí mi náà tẹ́lẹ̀. Èmi mọ̀ pé ó sà sí mi. Kí ló sọ pé mo ṣe fún un?
See, madam, I'm going to sack you. You will not work in my kitchen again.
Eh?
You are giving me problem. You are giving me problem. I'm going to sack you. Mo máa sack ẹ ni.
Madam, madam, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run bẹ̀ yẹn, jọ̀ọ́ tó Ọlọ́run. Ṣé lọ́rọ̀ tẹ́ sọ pé ẹ fẹ́ dá mi dúró yẹn? Ẹ má sack mi o. Ṣó ti yẹ yín ní ìsìn torí ẹ bá sack mi sí kò sí kò tó wà mí máa jẹ o.
So gbọ́ sack.
Eh?
You understand sack?
Ẹni pé.
You understand sack?
You understand sack, but now you're giving my customer problem. You know the meaning of sack and you're giving my customer problem. Ah, ìṣòro ayé tipper kan lè kó tán. Tipper kan Dangote kan kò lè kó tán.
Ọ̀gá kò rí bẹ́ẹ̀ o.
Let me tell you something. That is final. I'm going to sack you. Go and drop this thing and prepare amala and efo riro for my customer. Why are you stressing me?
Ọ̀gá kọ́kọ́ làjọ sọ ẹ take it easy.
Ah, no, I won't take it easy with you. I won't take it. You have a problem. Come on, go, go drop this food and prepare another one.
Èló lẹ́ni kí gbà lọ́wọ́ wọn?
Ah, problem.
Ẹ tí ń gbé tẹ̀lé yín, ẹ yẹn lọ́mọ sọ pé kí n gbé tẹ̀lé yín. Ọjọ́ òun rèé, ọjọ́ òun rèé.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù jàre, kí ló ṣe yín gan-an? Ẹ kí lè fi wá ṣe gan? We put something for here. Ẹ káàbọ̀. Ẹ wá sà, ẹ wá. Ẹ wá sà, ẹ wá, ẹ wá. Tẹ́ ẹ ìjọ bí ilé kan yìí. Ẹ káàbọ̀ sí ilé ìtura Jalopi Hotel and Suites. Ó wá ní limited, òun ló parí limited yẹ. Ẹ báàrè, ẹ bá mú ọtí tó tutù. Reception rè. Tẹ́ ẹ fẹ́ dàmíra, àti wá náà ọmọ ọkọ̀ fo. Akọ̀bá yín kọlọ̀ ọmọ ọkọ̀ fo. Ọmọ mi, wíìgì ẹlòmí ó ti rùn ju ọjọ́ orí ẹ̀ lọ. Ẹ pa fún ní dọ́gì, dọ́gì.
Hello.
How are you?
I'm a responsible person. I'm reliable.
Bí ọba ti rí yín á ti mọ̀. Tójú yín pọ́n bí iná Ṣàngó yìí.
Mo mọ ibi tí mò ń lọ o.
Ẹ tún mọ ibi tẹ́ ẹ tún dé.
Yes. Ọ̀rẹ́ mi ló ní gbogbo property of this nation people. So why are you threatening me? Why? Ṣé mo kéré ni?
Kí ló tọ́ ẹ̀ kéré?
Why do you threaten my life?
Àmọ́rú yín dáadáa.
Yes.
Bá a wà tẹ́ ẹ̀ fi lórí tẹ́ ẹ̀ fi lẹ́sẹ̀ yìí. Ẹ máa lọ lẹ́yìn ògoro 6:30. Tábà ní 7 o'clock or 7:30 ẹ máa ti yó ẹ máa pàdé.
No.
Àwọn tó wà là.
Ṣé you embarrass me? Ṣé my I will sack you.
Ojú yín pọ́n bí Ṣàngó tójú yín ràn bí náà bọ́ọ̀bù burúkú yìí.
If my friend is coming here.
Sir.
Are you alright? Skeledi. Skeledi ọ̀rẹ́ mi.
If I deal with you, I will treat you.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Àwọn ará wa ríra wa. Àwọn ará wa ríra wa.
Kí ló ṣẹlẹ̀? Báwo ni nǹkan tí mo mú lọ́wọ́ ni?
Okay.
You can join me. Ẹ na bébé.
Sir.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo?
Ọkọ̀ ìjà wọlé bí ẹran tó nù.
Orí ẹ̀ dàrú ni.
Ẹ ọ̀gá, ẹ má bínú.
Let me explain. Ṣebí this person is close of the security of people.
Ẹ security ni òun ló sí géètì fáwọn tó ń wọlé tán jáde.
Sack them.
Kí n sack ẹ?
Yes.
Ṣé wọ́n ló fẹ́ gba aṣọ ẹ̀ ni? Kò tiẹ̀ sọ̀rọ̀ mi. Ìrà bébé, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ á dà fún yín ọ̀gá o. Ọjà ìwọ bíi báyìí lọ́ọ́ fi lórí lọ́ọ́ fi lọ́rùn. Mo ní wọ́n ta pàràgà ń bí. Èyí bí àti pé fún mi ní pẹlẹbẹ.
She's my friend. Don't have, she's my friend. Ṣé kí ló dé tó fẹ́ máa abuse ọ̀rẹ́ mi?
Súra rẹ̀ sí lára wọn.
Súra wèrè wo?
Are you? I will treat you. Are you serious? You are because of the law.
Wọ́n náà ti bẹ̀rẹ̀ wèrè tiẹ̀ nu.
Don't disgrace me.
Lótò.
Are you alright?
LP 75.
Yes.
Ìwọ ní sùúrù. Why you dey go court every time?
If you treat me, you disgrace me.
A máa yanjú. Ó lọ sí, ó ti lọ jí, ó ti lọ mú kíní tá a máa mú yẹn. I'm HOD of here.
Ìyá yóò wẹ̀ kọ́ sà. Ẹ má fi aṣọ jọ aṣọ gọ́sọ̀.
Wo ẹ wọ́n já lọ jàre, má bọ̀ rẹ́ mi.
Ẹ má bẹ̀rẹ̀ ọ̀gá.
Má bọ̀ já sí fàájì.
I will treat you.
Má bẹ̀rẹ̀ ìròjọ́ ọmọ tálíkà ni.
Èmi náà máa fúlì sí.
Ibi báyìí gangan ni.
Èmi náà máa fúlì sí.
Èmi lọ́lọ́ jogún fún. You don't know.
I know. Later, sack people. Sack them.
Ẹ àwọn mo ṣe wà yìí. Èmi gangan náà ń pè ní àmà piano. Sọ wọn pé ayé tá a wà yìí ojú kọ́ o, ọkàn ní gíran o.
Ọkọ màdàmú yìí á ti mọ̀ pé life wọn from beginning ilé ológun ló ti live life wọn. Ẹ̀wọ̀n tó èmi skeledi tó ń fì ẹ tẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ máa tó àgbà lọ́rùn Eagle Sport àti tó fi ṣe tíátà tẹ́lẹ̀ gbà káàkiri.
Scary, scary.
All this security, you are very stupid o.
Egbò bí a bá a ṣe wà, a máa mọ́ ní jàrá wa náà ni.
But o gbọ́dọ̀ pọ́nmilé sack bọ̀bọ̀ yẹn.
Ọmọ asákẹ́ bọ̀ ìsọ yìí.
Yes.
Fún ibi tọ́lọ̀ ń jogún fún mi rè. I'm the HOD of this place. Èmi ní ọlọ́ mo ti ní sí jẹ̀bi o.
Sorry, ó ti wà okay o.
I'm very oh, it's okay.
Yes. The time I open the door enter that time, I see the name of hotel. E say Janopi Hotel.
Go back, go back. Sọ́wárí Mo ti miss jẹ̀dí. Jẹ̀dí táyé a máa mú yẹn.
Yes.
Oh God. But I have to play along.
Ó ti ṣe fàájì o.
Ẹ mo sì wà lórí three bottle. Kí tó jẹun láàárọ̀, tí máa kọ́kọ́ jí, máa kọ́kọ́ mu like 8 and 10 bottle.
Are you serious?
Ah! Oh God.
Èmi náà ti yà bẹ́ẹ̀.
Àìwò.
Òun lọ́mọ ẹ fi.
Julie.
Ó ń create nuisance.
Julie. Julie. Julie ooo.
Ah.
Julie ooo.
Close. Ah.
Julie ooo.
Hey, my friend.
Julie ooo. Julie.
Ah.
Julie ooo.
Ọ̀gá, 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 ọ̀gá.
Ó yẹ burú, èyí àwọn máa pẹ́ ọmọ máa kàyàn lóhùn.
Sorry, sir.
Sóyè rẹ̀ bàjẹ́ ni, ṣé bàbá máa kà mí lóhùn ni? I'm called Julie, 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 Julie. Is there a golden jubilee?
Sorry, sir.
No, why are you shouting people?
Oh, wèrè ni àwọn tí à ń bá ṣiṣẹ́ nígbà olùsí ni wọ́n. That is how I manage them.
Hello.
How are you?
Yes. The time they starting for work for here, say, what you no give the oga registered?
Ah, mo lọ bẹ̀.
Kò tender his tendency.
Ẹ wọ́n Let me first of all introduction. Let me do the intro by myself. Julie, She's my friend.
Sir.
A side of kékeré. She's very long friend.
Yes.
Láti gbà tá ti wà ní shadows láti kékeré tí wọ́n growing up, growing, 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 growing láti jọ wà. Bó ṣe wá wà yẹn, ẹ sáàfù ẹ̀ ní what do you care for? Is it drinking or shopping?
Wait, I'm coming.
Okay.
Hello.
Yes, sir.
The time I'm a grow, I'm a typical friend.
Hello, hello. Let me challenge by myself. Is it a beer? Ẹ fún ní gbogbo nǹkan tó bá fẹ́ mu. Kó wá sọ fọ́mọ tó wà ní kìsìn yẹn. Is it a catfish? Is it a pọ́tàkì or is it ẹran gbẹ or is that àwa la níbí? Béèrè gbogbo tó bá wù ẹ́, o lè fọ́ tí fi bí you are free. I'm the HOD of this hotel.
Wait, Wait. You give me good burger.
Hmm?
Yes.
Ó ní kó lọ mú góbàjì wá.
Yes. The time I start go burger or movement, I'll cross the origin, black origin.
Ó yẹ ò pé.
Black.
Ṣé tìrẹ di ni? Ó ní kó lọ mú góbàjì wá.
Yes.
Tó bá ti wá mú góbàjì wá, ó ní tó bá ti mú, ó dẹ̀ lè gbé fíríjì síbi ká mọ̀mọ́ dẹ̀ láàmú. She's my friend.
Yes.
A máa mú bó bá ṣe wà. Lẹ́yìn ìgbà tó bá wá mú, wàá mú origin plastic pẹ̀lú energy drink, ìyẹn ló máa fi sọdá títì.
Ní wait, nípa afẹ́sùn, I like cow tail.
Cow
tail.
Cow tail.
Tail.
All right, sir.
Ẹ lọ pa ẹran fún. She's my friend.
Yes.
You can enjoy your life.
I'm a friend of this.
Ẹ ó yẹ lọ, má bàa rò jọ mọ́. Má bàa àwọn wèrè tá a sìn nìyẹn.
O ti wà ókè o.
Ṣé mi?
Yes. O ti wà ókè jù.
Mo yẹ wáyé. Mo yẹ wáyé. Tó o máa di next election, mo fẹ́ challenge the bat. Ah, I want to come out for the president. Wọ́n ti wà lọ́wọ́ mi láti fi ṣe campaign.
Ẹ kú jòkó sà. Ọ̀gá. No energy available of trophy, but good beer available.
Offload the go bash. Offload the go bash.
You have to remove of go bag inside the carton on the table.
Ó ti yé.
Are you alright?
Dáadáa.
She's my shadow friend.
I'm a close, close, deep and general.
What of the
friend?
Ọ̀gá.
Ọmọọṣẹ́ kétun ni.
Kò sí káòtẹ̀, fíṣà ló wà.
Fíṣà. Ẹ lọ ṣe sísà náà. Ẹ ṣe sísà wá fún ọmọ jẹ. Lọ ṣe sísà wá fún ọmọ jẹ.
What is the meaning of Caesar?
Ọ̀nà àkọ́mọjáde wá gbòòrò lẹ́kọ̀ọ̀kan o.
You don't know anything. Oh my God, you don't know the meaning of Caesar.
Yes.
It's tinú ẹran. Àwọn abọ́dì nǹkan kan. That is, if you get Caesar, Caesar, that is tinú ẹran.
Round about this ìkànnì ẹran.
Round about to call street ni. And but
òun ni sísà.
Only that is we call Caesar here. Tá a bá fẹ́ sábà ń kọ́ sọ when and how we need Caesar, a máa fún wọn ní Caesar.
Ọmọ tí ọ̀rọ̀ jẹ̀dí tó ń bá rẹ̀ lẹ́ẹ̀kan yẹn.
O bá ti bá mi ra 5 litre bọ̀.
Ọmọ ẹ máa cause losers lẹ́nu gate because màá bá 5 litre keg méjì. I'm a witness of.
When are you coming next time?
Yeah.
Buy me ogogoro. I drink, drink, drink beer. Kò padà ràn mí mọ́.
Ajé, ajé ni mo. Ajé.
A ní o dúró dè mí náà dé tán sẹ́. Mo dé tán kó dúró dè mí.
Bàbá, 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 bàbá.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ káàárọ̀, ẹ kálẹ́, ẹ káàsán.
Ẹ̀yin bò ní.
Bàbá, ẹ wò ó.
Ọkùnrin pọ̀ ń bọ̀ sí òsì.
Ẹ wò ó, ó ti wà. Ó ṣí ìdírí ẹ̀, ìdírí ẹ̀ ti sọnù. Bàbá, tèmi ti bá mi, ayé mi tèmi bá mi báyìí. Bàbá.
Kí ló ṣe ọ́?
Ah, bàbá yóò gùn. Ẹ wò ó, láti ọjọ́ ajé bí mo ṣe wà lélẹ̀. Ẹ wò ó, kò gún ó.
Bọ̀bọ̀ yóò gùn, bàbá rẹ̀ ò tí ì yé mi, kò gùn.
Àní bàbá yóò ṣe wọ́n kan wọ́n kan wọ́n kan wọ́n kan kú. Ẹ wò ó.
Má sọ fún mi pé ètò tó yẹ kó o ṣe ń jó ajé o ò rí ṣe.
Àríṣe o. Àríṣe bàbá. Bàbá mi ò rí ṣe. Bàbá mi ò rí ṣe.
Tí mo sì kí ó ń lọ. Tí mo ní kọ́ ọmọ pọ̀jù ajé ṣeré.
Ah, bàbá mi ò fi ṣeré. Bàbá yìí ló rìn lọ, ó rìn lọ bí orí tó ṣán ní igi lórí ni.
Mo ní bọ́jú ajé bá fi lè mí sínú ayé rẹ̀, ó dàbí òkè àti ilẹ̀ mí sínú ayé rẹ̀ ni.
Bàbá mi.
Bàbá, kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Sọ fẹ́ gbọ́, kò sí ta fẹ́ ṣe. Nítorí pé mo ti kì ọ́ lọ. Ọgbọ́n àwítẹ́lẹ̀ kì í parọ́, arọ tó bá sì gbọ́n ni. Kí mo fẹ́ ṣe sí?
Bàbá, ìjọ ẹ máa wá Bàbá, Ah, bàbá, ẹ lọ pàdé kankan.
Wọ́n ní wíwá dákun. Òní pàdé àwo, mo ń lọ pàdé o. Mo dáràn.
Ah, bàbá, tí yóò ní bá yín lójijì. Ah, bàbá, ah, ẹ ṣàánú mi, ẹ wò mi ò ní kúrò bíbá ilé ni.
Mọ́mọ́ sọ Sọ ma pé èmi nìkan kọ́ mọ̀ dágbélé.
Ah, bàbá, ẹ ṣàánú mi.
Èmi nìkan kọ́ mọ̀ dágbélé. Tí ẹ kọ́kọ́ dìde náà. Dìde.
Ah, Dìde.
A ní òdìdé.
Ẹ̀wọ̀n tí yóò ní bàjẹ́. Olówó rí kò lówó mọ́ ẹ̀wọ̀n ni. Kò ní jẹ́ ti yín, bàbá. Bàbá, kí ni kí n ṣe báyìí?
Ọ̀daràn tí mo sì sọ fún ọ. Tí mo sì sọ fún ọ. Ọ̀dà, mo ń lẹ̀lẹ́ yọrọ lọ náà kí n tó fàbọ̀ bá díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ mọ̀ ń tà sí báyìí nísìnyí.
Kí ni?
Ó kù nǹkan kan. Ayé ẹ̀ta lóòótọ́ o, ṣùgbọ́n kò tí ì ta délẹ̀. Ó tàdàjì ni, kò tí ì délẹ̀. Wọ́n wà bọ́ sáà ní ìgboro báyìí nísìnyí. Gbogbo ọkùnrin kọkùnrin tó o bá ti rí, tó o mọ̀ pé o lè bá sọ̀rọ̀, gbìyànjú nǹkan ọmọkùnrin. Tó o bá ti wá wá fèmí láàrin ijọ́ 5, ó yẹ ká lè rí solution. Ṣùgbọ́n tó bá kọjá ọjọ́ 5 tó o bá rí mo ní àyè, tó bá ṣẹlẹ̀, ọmọ kò rí
Bàbá, báwo mo ṣe fẹ́ ṣe? Ṣé mo fẹ́ fi páìpù fa ni? Àbí ó sì?
Ṣé nǹkan sí ọ ni?
Báwo mo
Sọ ọmọ bí wọ́n ṣe máa àwọn ẹgbẹ́ rẹ tó kù, sọ ọmọ bí wọ́n fi máa fẹnu ṣe, sọ ọmọ ṣe ni.
Ah, bàbá, ṣé yẹn ni? Ah, kò sí wàhálà. Ṣé inú rágólìsì ni kí n rọ wá?
Èmi ọmọ.
Ẹ wo, ẹ ṣé, mo ti gbọ́. Ah, tèmi
Ẹ rí bó ṣe rí. Ó rí pàǹtí.
Ẹ wo.
Bí búrẹ́dì tó bọ́ sómi, orí ìrì ọ̀dà yóò dá mi dúró. Ah! Ọ̀dà, ẹnu ẹ̀ lọ́wọ́ àwọn òní ìpàdé ẹgbẹ́ tiwa. Àbí tiẹ̀ dá mi dúró kí n má sanwó fáìnì.
Ní ọmọ wèrè yìí gbà lọ. Òkèlè. Wo ni wà kí ló ń wà kiri? Kí ló ń bá ká? Kí ni ìṣòro ayé ẹ̀? Kí ni problem ẹ̀ ọmọkùnrin yìí? Kí ló tó ṣe wálé lánàá? Ah, bọ̀bọ́ yìí, má fi tiẹ̀ kó bá mi. Ṣọkọ ní ẹ báyìí àbí àdánwò? Má fi tiẹ̀ kó bá mi wọ bọ̀bọ́ yìí. Ah, ìwọ tó fi jẹ́ sí iye òbí báyìí, wọ́n bó ṣe ń mọtí, wọ́n bó ṣe ń rù. Ẹ́, má fi tiẹ̀ kó bá mi wọ bọ̀bọ́ yìí. Báwo ló ṣe ṣe báyìí, bó ló lọ látijọ́ yìí sìn?
Ẹ wà.
Ha, ayé mi, ṣọkọ lélẹ̀ àbá àgbákò.
Ìta gbangba la wà, kò ní dáa káwọn ará àdúgbò kan máa kọjá, kan máa mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin wa.
Ayé mi, tèmi máa bá mi.
A máa settlement inú ilé.
Settlement kí ni? Sórí pé ogun ayé ẹ̀ yìí típà kan lè kó tán báyìí. Sórí pé ogun gidi lélẹ̀. Ìwọ ọmọkùnrin, má fi tiẹ̀ kó bá mi o. Má fi tiẹ̀ kó bá mi o. Wọlé, jà lọ. Jà lọ ṣe nǹkan tó wà lè wá ṣe.
Ajé, ajé, mo.
I'm not your friend.
Ajé.
Don't talk to me.
Madam.
Ìfẹ́ mi.
Madam.
Ayọ̀ mi.
Kò yé mi náà, kò yé mi náà.
Ìfẹ́ báwo? Madam, kí ló ṣe wá? Okay, kí ló ṣe, madam?
Kí lélẹ̀?
Kí ló ṣe, madam?
Yé mi.
Don't talk to me, I'm not your friend again. I'm not your friend. Don't play with me.
Àti débi à ń lọ báyìí.
Kí ló wà lọ́wọ́ ẹ̀?
Ọjà ni.
Ṣé kí wò?
Wọ́n ní, madam.
Ṣé kí wò?
Wọ́n mọ̀ gbé ní ọlọ́.
Ọjà. Madam. Ah. Hey. Hey.
Hey, madam. Madamu.
Ah.
In 1993.
Hey. Madam ti ń lọ fà.
With the qualification.
Ah, ó sì ń wo madamu ràn.
Ibo lẹ ti jọ ń bọ̀? Ibo lẹ ti jọ ń bọ̀?
Mọ bí mi.
With the qualification. Nothing.
Madam.
They don't want to offer you anything.
Madam, díẹ̀ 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 díẹ̀.
They just want to knack you. They just want to knack you.
Madam, ẹ mú wá, ẹ mú wá. Madam, ṣé madam ẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
You are meant to be in Yaba.
Ah. Hey.
But not just in Yaba, Yaba left.
Ah.
Madam, ẹ mú tọwọ́ yín wá náà, ẹ mú wá.
Okay. Let me use it to draw.
Madam, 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 ẹ ṣe báyìí, kí ló ṣe madam báyìí? Ṣé òní yàn tó lè pè ní?
Let me make up for you.
Madam. Ah.
Let me make up for you. Let me
Ah, ah, madam.
Let me make up for you.
Ah, ó ti yé mi báyìí, ó ti yé mi báyìí. Ah.
Ah, kí ló ṣẹlẹ̀ mí báyìí?
Àwọn ọlọ́pàá.
Kí ló ṣẹlẹ̀?
I wan make up for them.
Ṣé Madam Jalopi kọ́ rèé? Kí ló ṣẹlẹ̀? Ẹ sáré wá nǹkan ṣe sí o.
Will you make up?
Madam kọ́.
You make up. You make up.
Ọ̀nà Yaba lẹ̀ tí mò ń wò báyìí. Ẹ sáré wá nǹkan sí o.
Wàkílà wàkílà.
Bàbá.
Ọ̀kàrí. Ẹ̀yin nǹkan tèmi tí ẹ wò ní wípé bọ́ ọ bá lè dá ṣọ́ọ̀ṣì lẹ̀, ó yẹ kí n tún ràn lọ́wọ́ díẹ̀.
Ṣọ́ọ̀ṣì? Ah. Ah. Ọmọ mùsùlùmí ni mí. Ìmáàmù dẹ̀ ni bàbá mi. Báwo mo ṣe fẹ́ ṣe?
Òótọ́ lọ sọ. Tó bá ní kó dá ṣọ́ọ̀ṣì lẹ̀ lóòótọ́, ó ṣeé ṣe kó kọsẹ̀ látara àwọn òbí rẹ̀ méjèèjì, kò sì ní dáa. Àmọ́ ìwọ náà wò ó, irú nǹkan wo ló rò pé o lè dálẹ̀ tí ó bí owó fún ọ náà rò?
Nǹkan tí mo lè dá.
Tó mọ̀ pé tó bá dálẹ̀, tá a bá ṣiṣẹ́ sí, owó ti bẹ̀ jáde.
Èmi rò bóyá kí n dá bí ilé ìtura, bí hòtẹ́ẹ̀lì, àwọn ibi tó ti ń gbádùn, àbí?
Wàkílà o.
Bàbá.
Ọ̀kàrẹ̀. Lóòótọ́ lọ́rọ̀ àwọn àgbàlagbà, wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n ńlá fi dálẹ̀ ẹ̀fẹ̀. Eléyìí tó sọ ìgbà sórí òtẹ́ẹ̀lì tó sọ yìí gangan, òun gangan níyẹ ọbẹ̀. Èmi agbélédáfá gbé ìkùlé pọn yóò tó wù, mo fi Elédùmarè mo fi búra. Tó o bá dé òtẹ́ẹ̀lì lẹ̀ láàrin òṣùpá 2, tó o bá jẹ́ èèyàn, sọ kí bàbá mi kọ́ ló bí mi. Wọ́n mi, wọ́n júwe tẹ́mi mi wà, wọ́n júwe bẹ̀ fún ọ. Mo so kọ́ ni wọ́n nìkan lọ rè jà kó o sì fọmọ́lẹ̀ kí n kú kí n lọ rè sinmi. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni òtẹ́ẹ̀lì òun gangan lọ́nà àti làárẹ̀ ọ̀dà bẹ́ẹ̀ kò fọwọ́ sí yìí.
Tí bá ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọlá dé.
Òkìkí á dé.
Owó á dé.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn náà dáa. Ẹ bọ̀ bàbá, tí bá dé òtẹ́ẹ̀lì lẹ̀, àti dé òtẹ́ẹ̀lì lẹ̀ kọ́ ni, ṣùgbọ́n eré mi báyìí, mi ò tí ì rówó àti jẹun dípò pé màá wá dé òtẹ́ẹ̀lì lẹ̀.
Wàkílà.
Bàbá.
Ọ̀rọ̀ lọ sọ lóòótọ́, ọ̀kàrí, bó sì yẹ kó sọ náà lọ sọ. Ṣèbí mi ni òun rò yóò nǹkan jú sálàáfin rèbì kan ni aláàfin ò rèbì kankan. Ebí mi mo fẹ́ gbé ọ débẹ̀, ọ sámọ̀ bẹ̀ tẹ́lẹ̀. Fọkàn rẹ balẹ̀, n ó ṣiṣẹ́ fún ọ. Wò mí, oṣó oríṣìí méjì ní bẹ, oṣó akọ ń bẹ, tabo ń bẹ. Tabo lákọ̀ọ́kọ́ ṣe fún ọ tó fi kọ́kọ́ rí sẹ́ńjì. Sẹ́ńjì tó bá kọ́kọ́ rí lákọ̀ọ́kọ́, òun ló fi kó òtẹ́ẹ̀lì tí wọn náà fi jẹ́ èèyàn. Wọ́n ní ra rẹ lá o, n tó kéré jù mọ́ sọ fún ọ.
Bàbá, máa lówó lọ́wọ́.
Bọ́ọ̀ bá lówó kọ́ ọ.
Máa rówó jẹun, máa ráṣọ wọ̀.
Wàkílà, sówó oúnjẹ ló ń wà ní. À ń sọ̀rọ̀ ń pọ̀ owó gidi, à ń sọ̀rọ̀ ń pọ̀ owó tó jẹ́ pé ó kọ́lé, ó ra mọ́tò, ó ṣe oríṣiríṣi nǹkan ńlá tó pọ̀ lọ pààbùà. Àwa ń pariwo oúnjẹ, oúnjẹ, sóúnjẹ ló fẹ́ fowó jẹ ni.
Bàbá, tó bá máa rí bẹ́ẹ̀, inú mi á dùn.
Ṣe báyìí.
Mo máa wá dúpẹ́ o.
Ṣe báyìí. Ọmọ gbóòórùn.
Bóyá gọ́tà, mo gbóòórùn kankan.
Ọ ní mú ìdọ̀tí ti búlọ́ọ̀kù mú rẹ̀. Bẹ́ẹ̀ ni sọ́kọ̀ yẹ kó ọmọ gbóòórùn owó báyìí. Sọ́kọ̀ yẹ kó ọmọ pé bó ṣe dúró yìí, owó ti yí ọ ká.
Má bínú, sápá ni.
Sápá ò ní wọlé rẹ̀, sápá ò ní bọ́ ọjà. Tí sápá bá tiẹ̀ ń bọ́ ọjà níwọ̀nba àgbà tó ti wálé tèmi, yóò kúrò lára rẹ̀. Bẹ́ẹ̀ Wàkílà, wàá máa lọ.
Àṣẹ, àṣẹ. Bàbá máa lówó lọ́wọ́.
Àlọ́ ti lówó.
Inú mi máa dùn, máa wá dúpẹ́.
Máa lọ.
Máa lówó.
Mo ní ọmọ lọ, Wàkílà. Ní tí mo ní kó o ṣe ní kó o ṣe. Ọgbọ́n mi. Ọ̀kàrè.
Ẹ ṣé.
Wàkílà, wàkílà.
Bàbá.
Ọ tí wàkílà. Nítorí pé owó ò tí ì dé. Tówó bá dé tán, ọ wàkílà ó tó wàkílù. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọ̀kàrè. Bó o bá ti ṣe tí mo ní o ṣe, tó o bá ti lówó, ifá ọgbọ́n wọn. Wọ́n ní kó pa mí.
Madam, madam.
Ẹ jì wọ́n mú àríkẹ́.
Madam, ah, madam, madam, you, ah, madam, ah, madam, ah, madam padà jálòpin. Bí wọ́n mú náà. Madam. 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 Ah, madam. Madam. Ah, ó dẹ́. Madam. Madam. Ah. Ah. Madam, ó tí wọ́n náà. Ah. Madam.
Madam. Ah. Wọ́n mú madam. Ah. Madam. Ah, madam. Súnmọ́ wọn. Madam. Madam, madam. Ah. Ah. Madam, madam. Ah, ah, madam. Madam. Ah. Madam. Madam. Ah, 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 madam padà jalopi. Ah, ah. Madam. Oh, madam, madam, madam. Ah, oh, madam. Oh, my, madam.
Ọ̀gá ṣe màjíkì nàbí wọ́n yà wẹ̀.
Ọ̀gá ti lọ fà o, madam ti lọ fà.
Ní sùúrù.
Ah. Ah. Madam.
Ọ̀gá, ọ̀gá,
Cash your boss, cash your boss, ẹ má dà yín náà. Madam, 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 ah, madam, ah, madam, madam, ah, madam, ah, madam, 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 ah, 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 madam, súnmọ́ madam, súnmọ́. Madam, ah, ayé.
Wèrè wèrè gbòde, wájúlájọ tí ráyè rẹ̀ lóde. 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 Ń gbòòrò máa di yálàwọ̀ àṣà o. Ó ní wọn kò jẹ́ kó ń ra kìtọ́ lọ́jẹ̀. Èyí ọba ṣe làwòrò. Ọ̀rẹ́ ṣọ́ọ̀ṣì o, torí owó, torí ìbò, lórí owó, à nítorí ìbò. Rọra ṣe gbogbo tó ń ná kọ́ ní wúrà yéye o. Gbogbo tó ń ná kọ́ ní wúrà o. Gbogbo tó ń ná kọ́ ní wúrà yéye o. Gbogbo tó ń ná kọ́ ní wúrà o. Wèrè wèrè gbòde, wákìláṣọ tí ráyè rẹ̀ lóde. Wèrè wèrè gbòde, wákìláṣọ tí ráyè rẹ̀ lóde. Wèrè wèrè gbòde, wákìláṣọ tí ráyè rẹ̀ lóde. Wèrè